Alẹ́ àná, mo ṣe program kan tí mo dé, mo rí ọkùnrin lórí social media ní Bódìjà. Bó ṣe wá máa bọ́ yẹn lójú mi wá dàbí pé bóyá gẹ̀ẹ́tì o, afẹ́bí kámẹ́rà ṣe fídíò, kí ló ṣẹlẹ̀ o. Kò dàbí pé natural recording ni. Èmi kàn kúrò lórí ẹ̀, ọ̀hún tó wọ̀n kan mìíràn. Later mo wá rí oríṣiríṣi àwọn èèyàn wa lórí social media tí kálukú ń sọ̀rọ̀. Ó dà ìpò tán kínní o. Wọ́n á padà lọ, wọ́n á lọ wò. Mo ṣe kúrò lórí ẹ̀. Mo pe ọkùnrin, obìnrin tó máa ń fún mi ní nọ́mbà yín yẹn pé kí n pè yín láàárọ̀ pé bóò ni. Queen ẹ̀hẹ́n, òun náà sì lọ ọ́fíìsì. Sáré lọ ṣe sókàn wá. Bí sókàn wá ni wọ́n ti wá sáré bá mi pé àwọn kan láti Bódìjà. Pé wọ́n mú
Bóò ni ọ̀hún ẹ̀kọ́ iṣẹ́ yóò dà fún.
Èèyàn kan wá lórí sí i. Àti mo dẹ̀ síta, mo gbọ́ ọ̀rọ̀ ẹnu ní ká máa stream ẹ̀, ká kàn record. So, ìtẹ̀ mọ̀ káwọn èèyàn wa ìgbọ́n wà lọ́dọ̀ wa. Àwọn èèyàn yín tó tẹ̀lé. Ìtẹ̀ mọ̀ kán wà ńbẹ̀. A ti fẹ́ parí ọ̀rọ̀ wọn pé tó kí n tó wá rí wọn pé ẹni
Ọkùnrin kan tó dúdú tó já.
Tó dúdú ẹni wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò mi tán. Àwọn tó wá lọ́jọ́ náà wá sọ pé àwọn èèyàn wọn wà ńbẹ̀ pé bàtà wọn gbé wọn bọ̀ lọ́dọ̀ mi náà sọ pé, "Ah, ó lè, ó lè, ó lè, ó lè, ẹ mọ̀ gbé wọn lọ kankan o." Reason táwọn ẹni ṣe tẹ̀lé wa wá, ọ̀rọ̀ tí wọn ò pọ̀ ni pé gbígbé ó lè, ó lè yẹn, nígbà tí wọ́n fẹ́ gbé kúrò Bódìjà yẹn, ó ti call attention àwọn èèyàn. So, káwọn lè clear ara wọn, káwọn máa gbọ́mọgbọ́mọ fine.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe pariwo la jó.
Kidnapper.
Ṣé ẹ̀yin tó lẹ́jọ́ òun?
Gbọ́mọgbọ́mọ.
Torí first of all, nígbà tó ti láàárọ̀ tẹ́mi dé shop lórí ìtàgé máa tún ti tajà. Ẹnìkan, mo kàn rí níbi ẹnu step ọ̀dọ̀ mọ ẹ̀ grandma mi, ó mì kọ́ máa gà alábàárò mi máa ń jẹ fún. Kò pẹ́ lẹ́nìkan tó ta lálọ́dọ̀ wa, àpá àti ẹni àti bí ọdún. Ó kàn pé ní Ramidi, wọ́n ṣe ní kó wá jókòó ni. Ó dẹ̀ jókòó, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni? Ó ní ẹ, kí ni kankan nìkan sáré máa sọ fún ọmọ ẹni ágí fẹ́ náà tó sá lọ. Ẹni bá pè pé aṣọ obìnrin kó wá jókòó. Kí ló fẹ́ jẹ? Ó lóun ti jẹ. Kí ló fẹ́ jẹ? Ẹni ẹ fún búrẹ́dì àtẹyin. Bàtẹ́ ni ẹ fún búrẹ́dì àtẹyin tán, ó jókòó, wọ́n bí léèrè ọ̀rọ̀. Kí ló dé? Kí ni kan sábẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá sọ wá pọ̀ wá wò pé ọ̀rọ̀ yìí ó ti ju ọ̀rọ̀ tí ẹ̀rí máa gbọ́ lọ nígbà tó jẹ́ pọ́n tó ń wà. Àwọn tájọ wọn ṣọ́ọ̀bù àti ẹni. Káwọn ṣe ní ṣe méjì, ká mọ́ lọ sí Oríyọmí. Pé tá bá mú débẹ̀, àwọn tó bá wà, ó wà mú ní ọ̀dọ̀ Aláàjì. Àtẹ̀tí scope àti bá aṣọ tó ti farabalẹ̀ fún wa. Àwọn mú mọ́rúwá ní Bódìjà. Bàtà àwọn mú mọ́rúwá, mọ́rúwá dé. Àwọn afẹ́ lọ mú wá pé káwọn mú wá sí mọ́rúwá. Bó ṣe rí ẹ̀gbọ́n dúdú yẹn. Bó ṣe rí ẹ̀gbọ́n dúdú báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí pariwo lé lórí bẹ́ẹ̀ náà ọjà nìyẹn.
Wọ́n pariwo lẹ́yìn lórí.
Ẹ pé afẹ́ Torí tó jẹ́ kí mi pẹ́ níbà yìí, Aláàjì ló sàrà Aláàjì, Bódìjà ní sọ ti sẹ́rù kan nínú ọjà wa.
Nígbà tó rí àwọn èèyàn.
Wàláì.
Ṣé inú ọjà yẹn lẹ́yìn wà?
Inú ọjà mú wa, mọ́mí mi wà ní ọjà, ìyàwó mi wà ní ọjà, èmi náà wà ní ọjà, ìyàwó mi wà ní ọjà, àbúrò mi ní ọjà ló wà.
Òun wá ń pariwo lè
Ó wá pariwo pé mo jí òun gbé ní o. So bó ṣe rí àkótó ní kó sọ báyìí gan, gbà tó ráwọn ẹgbẹ́ ló bẹ̀rẹ̀ sí pariwo pé ó lè ní wọ́n fẹ́ jí òun gbé ní o. Wọ́n á ní káńdà kò jọba ẹ̀fọ́n kí la ṣe? Kò jọba wọ nínú mọ́ra báyìí. Àgbèsí náà tàbí dé sọ̀pákó, tàbí dé àlọ́ Bódìjà, ó lè ní wọ́n jí mi gbé ní o, ẹ ṣàánú mi o. Mo wá sọ pé ní Bódìjà yìí, at least sáré rẹ̀ méjì sí mẹ́ta tí wọ́n fún wọn mọ̀ ní, wọn lè lù mí. Lọ́ba dẹ̀ fẹ́ di kànáà gíga, àyà lọ station Bódìjà ni. So Ọlọ́run sábà ṣe, Ọlọ́run bá padà kọ sílẹ̀ àpàlà, ọjọ́ pa ń ra dé ọ̀dọ̀ Aláàjì láàárọ̀ ni. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ sọ.
Kò sì jù bá ń lọ pa Bódìjà. Bẹ́ẹ̀ kò jù bá ń lọ. So, ǹjẹ́ ní fẹ́ ká pẹ́. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan-an. Ẹ má dá padà.
Kò ní jẹ́ pé reflection yẹn ó
Ok, ẹ fi kọ́ padà ó àfẹ́ fi kọ́. Àánú òwe tó ti rí kó tó di kó yọnu. Èyí tó ti lọ kó tó yọnu. Ṣé kò àfẹ́fẹ́? Wọ́n dá padà níṣẹ́. Wọ́n dá padà. Kò wá sẹ́ni tó dánú yín.
Ẹ lọ san Ọkọ iná.
Ọlọ́run o. Ẹ ga kankan.
Ẹ lọ láti rẹ.
Ẹ bàbá, èmi ga. Èmi tí mo ga ọ̀kan wá mọ tí mi kọ́ ni.
Ẹ yẹ gbà lọ́wọ́ kẹ́ gbọ́ sùn. Ìyájẹ́ kò lọ.
Wọ́n kò sùúrù.
Ẹ jẹ́ ká wò sùn.
Èmi sì kó sùúrù látọ̀run. So, mi ò ní fẹ́ kí a pẹ́ jù. But n tó dáa jù náà ni pé ọ̀rọ̀ yẹn orí social media ló ti sọ̀rọ̀, ló ti bẹ̀rẹ̀.
Ẹ ṣe ń ṣe ẹ mọ́ sọ̀rọ̀ tí ẹ̀yin ẹjọ́ wọn máa sọ̀rọ̀. Orí social media ló ti bẹ̀rẹ̀. Orí social media náà ló jẹ́ kí á gbìyànjú àti yanjú ẹ̀ sí. Tí ò bá ti ṣe ẹyọ́ kú, ẹ dákun. Ẹyọ́ kù, ẹyọ́ kù, ẹyọ́ kù. Ẹ má ní ìjọba. Ìdí ni pé gbogbo ara mọ tán pé social media. Àbánilọ́rin jẹ́ sí bá ní ìgbé bá ṣe dá. So àwọn òdẹ sínú kí n tó ti dá ọ bàjẹ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ó appreciate dídá, tó bá mọ tán pè ní gíga láyé, kì í ṣe gíga tí ẹnìkan ló máa protect. Èmi fẹ́ kẹ́lòmí tó bá ga náà wáyé. Àwọn ọ̀rọ̀ tí Muyideen sọ ò ṣe é gbé sáfẹ́fẹ́ without your side. And gbogbo decision tẹ́ bá fẹ́ ṣe lórí ẹ̀, ẹ ṣe báyìí. Àwọn tó wà pẹ̀lú mi kọ́.
Yes, sir.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan gbà tá a fẹ́ parí àbí?
Yes, sir.
Láti bá lọ sọ́nà lè sọ fún mi wípé ó jẹ̀bi yín o, ó jàre yín o, ẹ release Muyideen, ẹ béèrè tó bá fẹ́, kí ló fẹ́ gan.
Ká tó
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àwọn ẹ sọ̀rọ̀ nǹkan báyìí mo fẹ́ o, tọ́ agbára mi ò ká o, má dáná sí mi lọ́rùn o, tó bá fẹ́ lọ mọ gbáyé rẹ, lọ mọ gbáyé rẹ, má sọ mí lórúkọ tí bàbá àti ìyá ò sọ mí o, tí mo mí nìyẹn. Ẹ wá já fún láǹfààní kó sọ̀rọ̀, torí pé béèyàn mi ò bá sá kúrò níbi kì í ṣe Muyideen. A lè mọ́ wà pẹ̀lú yín ká mọ̀ tó béèrè, àmọ́ bí tá a ti ń wà pẹ̀lú yín àti wọn gbogbo ẹ̀. Èmi ni mediator báyìí. Àbí? Ẹ̀rẹ́ ní látara.
Ó lágbára. Mò ń wò náà ni.
Muyideen lélẹ̀. Muyideen kí ni?
Muyideen Àgbàlá Gabriel.
Muyideen kí ni?
Àgbàlá Gabriel.
Tó ń sọ náà.
Muyideen Àgbàlá Gabriel.
Muyideen Àgbàlá. Ẹ̀yin àwọn. Ok. Mo rí yín lánàá ẹ̀sìn. Muyideen Àgbàlá Gabriel. Àná mo rí yín rí láyé. Ah! Mo rí nígbà wedding bọ̀, mi ò rí yín dáadáa ní ọjọ́ ìyá náà, mo rí yín tẹ̀sán. Àwọn nígbà wedding, ẹ mọ̀ kọ́ mo kọ́ sí ọkọ àti ìyàwó. Ọkọ ìyàwó tó lágídí kò ní lágídí jọ wedding. Ìyàwó kan tó lágídí lò ní lọ́jọ́ wedding, àmọ̀ sí bí gentleman, gentleman. But àná yẹn, I saw you analyzing and narrating the little about this matter. Muyideen, kí ló ṣẹlẹ̀? Kí ló lè kó mi? Gbogbo ayé ní gbọ́ ẹ̀. Gbogbo ayé.
Lákọ̀ọ́kọ́, kí wọ́n fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Lílù a máa sọ ẹni di aláàbọ̀ ara. Àkọ́kọ́ tó jẹ́ kí ọ̀dọ̀ bàbá Àgbàlá Gabriel ó sú mi láti máa gbé, láti wà ní àkàtà wọn, ní tó jẹ́ kó sú mi ni pé wọ́n máa ń nà mí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Ṣé mi?
Ẹlẹ́ẹ̀kejì, tí ọ̀rọ̀ bá da èmi àti ìyàwó mi pọ̀, wọ́n máa ń gbọ́ complain ìyàwó mi ju complain títí tèmi lọ. Nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìyàwó mi máa jẹ̀bi, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ tiẹ̀, wọ́n ní gbọ́ ẹjọ́ tèmi mọ́. Ní tó ń bá wá sọ fún wọn, àwọn máa fi ṣe discipline fún mi. Débi débi pé wọ́n ti ń nà mí débi pé ẹ̀jẹ̀ ti ń jáde lára mi. So ìyẹn ló kọ́kọ́ jẹ́ kó sú mi. Ẹlẹ́ẹ̀kejì wá ní wípé ọdún wọ́n gbìyànjú fún mi o, torí pé kéèyàn tó wò sùsùsùn ó tó múyàn kúrò nínú ẹrọ̀fọ̀, iṣẹ́ ńlá ló ṣe, kì í ṣiṣẹ́ kékeré. Wọ́n gbìyànjú, mo dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ ṣé, ẹ ṣeun. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń donate owó fún mi ńgbà yẹn náà pé bàbá Àgbàlá Gabriel, ẹ gba iye báyìí sákàǹtì yẹn, ẹ gba iye báyìí sákàǹtì yẹn, ẹ bá wa fi kọ́lé fún Muyideen, ẹ bá wa fi gba ṣọ́ọ̀bù fún Muyideen, ẹ bá kọjá àdá síbẹ̀, ẹ bá ṣe gbá, ẹ bá ṣàwó. Mo dúpẹ́ lọ́wọ́ títí wọn náà o. Ọlá wọn máa ròkè ni o. Àánú Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. So ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ báyìí ni wípé wọ́n ní Tá a bá tú ẹran jẹ kó, à á sọ okùn rẹ̀ lẹ̀ ni. Mo fẹ́ kí bàbá Àgbàlá Gabriel kí wọ́n ó fún mi ní freedom. Wọ́n ti tú ẹran mi jẹ kó already, kí wọ́n sọ okùn rẹ̀ lẹ̀, kí wọ́n dẹ̀ ṣe ẹ̀tọ́ tí wọ́n bá fẹ́ ṣe fún mi, tí wọ́n bá ní lágbára, ẹ̀tọ́ tí wọ́n bá ní lágbára láti ṣe fún mi.
Kí ni ó ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ tó fi kúrò ní?
Ẹ ṣé. Kókó tó ṣẹlẹ̀ tí mo fi kúrò bí ni wípé ìyàwó mi máa ń wá mú ẹ̀sùn mi wá bá bàbá Àgbàlá Gabriel pé mò ń háṣì mọ́ nínú ilé, pé mò ń háṣì mọ́ ní ṣọ́ọ̀bù. Bí bàbá Àgbàlá Gabriel ṣe gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù àti kọ́kọ́rọ́ ilé, bí ẹ ṣe gbà lọ́ọ̀ mi, wọn kò lé ìyàwó mi pé ibi tọ́rọ̀ yẹn ti kọ́kọ́ tó wà láyé tí kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. So alẹ́ ijọ́ Tuesday, mo kúrò lọ́dọ̀ daddy, mo kúrò lọ́dọ̀ bàbá Àgbàlá Gabriel nínú ọ́fíìsì wọn. Mo ní mò ń lọ ilé, mo fẹ́ lọ yàgbẹ́ nílé. Nígbà tí màá dé ẹ̀yìn kùlé nínú ilé pé kí n wọ ẹ̀yìn kùlé báyìí, mo ṣe yọ ṣubú lẹ́nu ọ̀nà step nìyẹn. Mo ṣe fi orúnkún sálẹ̀ sá orí tiles. Mi ṣáà lè dìde, mo fi wọ́ wọnú ilé mi. Ẹsẹ̀ yẹn sá hook débi pé mi lè fẹsẹ̀ yẹn rìn dáadáa. Mo ṣáà ṣẹ̀ wá ń tọrọ owó oògùn, owó tí mo fi ń ra oògùn sí ẹsẹ̀ yẹn títí tó fi di ọjọ́, títí tó fi di ọjọ́, títí tó fi di ìjẹta, títí tó fi di ìjẹta. So bó ṣe wá di ìjẹta yẹn, torí ìyàwó mi tí n bá ti béèrè owó lọ rẹ̀ pé bá mú owó kí n lọ fi ra oògùn ṣẹ̀ṣẹ̀, ìwọ ló wà ní ìcháàjì ṣọ́ọ̀bù báyìí nísìnyí, ọwọ́ rẹ lówó ń dé sí, owó kankan ò sí lé ọwọ́ tèmi mọ́. Bá mú 1,000 kí n lọ fi ra oògùn, 1,000 máa ń ta oògùn yìí, má jẹ́ ní stroke sínú ilé. Ìyàwó mi á ní kò sówó lọ́wọ́ òun, òun ò tajà kankan ṣọ́ọ̀bù, òun ò ṣe kinní kan. Mi ì tó fẹ́ kó tó ń complain mi lọ bá daddy again pé ah, mo ṣáà ń wòran, mo ṣáà ń tọrọ owó tí mo fi ń ra oògùn. Bó ṣe wá di ní ìjẹta, mo gba àwọn búrẹ́dì àti peanut tí mo jẹ, mi ti fún yàrá yẹn lówó máa di sin, mo ṣáà gba àwọn ẹ̀ ṣe ₦500 àti búrẹ́dì alẹ́ àti peanut yẹn. Mo ṣe wá jẹ búrẹ́dì yẹn tán, ẹnìkan ló fún mi ní owó tí mo fi ra oògùn. Oògùn yẹn tí mo wá lò fún ẹsẹ̀ mi yẹn pé ẹsẹ̀ yẹn tó lè relief mi. Bí mo ṣe wá lo oògùn yẹn báyìí, tí mo jẹ tán, tí mo lo oògùn yẹn báyìí, mo ṣe sùn lọ nìyẹn. Bí mo ṣe wá jí lọ́sàn-án tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, bí bọ̀dá tẹ pẹ̀lẹ́ evangelist àbúrò ní dádì ọdún àwọn ọdún, wọ́n ṣe wá bá mi ní, wọ́n ṣe kọjá lẹ́yìn window bedroom nìyẹn, wọ́n ní à, ṣé bí Muyideen tí wọ́n ní òsì mú ilé, ṣe bóun ló ń wẹ̀ lọ́wọ́ yìí pé à Muyideen, à ṣé o wà ní ilé? Mo ní mo sùn ní mo wà látàrọ mo sùn. Máa bọ̀, máa bọ̀, dáàdì pé ẹ o. Mo bá dẹ̀ bọ́ síta, mo ṣe wẹ̀ tán, mo bọ́ síta, mo wá sọ̀tọ̀ dáàdì. Dábàá ní mo ṣe dé ní compound náà, bá ní àwọn security wọ́n bá ní kí ló dé tí ìyàwó ẹ̀ wá kálẹ̀ kó tó ṣe ìyàwó bá kálẹ̀. Èmi sùn látàárọ̀, mo ṣe ìdí nìsín ní gan ni mo lọ wẹ̀ tí mo bọ́ bedroom, ẹnìkan kan wà kálẹ̀ kùn mọ́ wọn lẹ̀kùn inú ilé mi sọ jù bẹ́ẹ̀ lọ. Bóyá dáàdì ti sọ pé tí mo bá ti dé o, káwọn security kan ká máa nìyẹn. Bí wọ́n ṣe sọ̀rọ̀ bàbá yẹn, báwọn security yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní náà wọn pé mo wà ní ilé, mi ò dáhùn, pé mi ò dáyàwó mi lóhùn àti ìyàwó mi kan ní kan kí lájọ bàpò èmi àti ẹ̀rọ jọjà ní ọ̀rọ̀ yìí. Bí mo gan-an nígbà mo bí ó fún mi ní owó tí mo fẹ́ fi jẹun láàárọ̀, pé tí mo tiẹ̀ wá sáwàdà pé sáàtún ní jẹun láàárọ̀ yìí, ó ní òṣòwò kankan lọ́rùn pé wọ̀nyí pé òun lọ sí inú church nìyẹn, àti ní program ní ìjọ yìí, òun lọ sínú church nìyẹn. Mo ní mo tún ń rẹ́rìn, mo tún ń wòran ní wá lọ gbà wọn oúnjẹ tí mo jẹ Ló wá lọ gba àwọn búrẹ́dì tí mo jẹ. Mo ní nǹkan kan òde mi àti ẹ̀kọ́ débi pé ó máa kàlẹ̀kùn mi ní sílẹ̀kùn fún un. Nígbà tí dáàdì náà dẹ̀ jáde, wọ́n béèrè ọ̀rọ̀, mo ṣàlàyé fún wọn. Mo lò ó ẹnu pé ẹsẹ̀ mi ó ní mi ò lè rìn dáadáa. Oògùn tí mo máa ń lò, bí mo ṣe jẹ búrẹ́dì tí mo gbà lọ́wọ́ ìyá kìíní tán, mo ṣe búrẹ́dì yẹn tán ni mo lo oògùn yẹn. Pé tí mo lo oògùn yẹn tán ni mo sùn. Pé mo ṣe ń jí nísinsìnyí pé ẹ̀rọ omi ní orí mi lórí pé mo ṣe bomi sórí tí mo sọ̀rọ̀ sí i pé ni evangelist wá pè mí nínú ilé pé ẹni kí n wá. Ní wọ́n bá ní irọ́ ni mò ń pa, pé irú oorun wo ni mo sùn báyìí, pé ó sọ pé òun gbálẹ̀kùn mi. À òun gbálẹ̀kùn o, òun gbálẹ̀kùn. Àti ẹ̀gbọ́n kankan lẹ́nu mi mọ́. Gbà gbà gbà. Ẹ fún àwọn kòbókò náà. Ẹ wò débi pé gbogbo ẹ̀yìn mi ló yá. Tí gbogbo ẹ̀yìn báwo pé láì jalè pé kí ló pé kankan. So nígbà tó wá náà mi tán, kí ni wà nínú kọ́mpáàdì bẹ́ẹ̀ kankan. Mi ò tí ì jẹun títí tó fi di ọ̀sán ọjọ́ yẹn. Ibi yẹn wá ń pa mí, ìfun mi ti fẹ́ máa lọ́pọ̀. Ìyàwó mi, mo wá dọ́gbọ́n lọ bá nínú ilé.
Wọṣọ wọṣọ Mr. Wa.
Mo dọ́gbọ́n lọ bá nínú ilé, mo ní bó o ní báyìí nìsín, mi ò tí ì jẹun, àwọn ti fẹ́ kákò. Ìgbà tí dáàdì dẹ̀ ń lọ, ń lọ prógráàmù, wọn wò mí sẹ́ẹ̀kan o, wọn lè fún mi lóúnjẹ o, bó ló ṣe fẹ́ jẹ́ báyìí? Wọ́n ní òun náà kò sówó lọ́run báyìí, òun ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀pù ní oúnjẹ fẹ́ lọ ra epo tóun máa dà sí jẹ́nẹ́tọ̀. Wọ́n bóyá tóun bá epo sí jẹ́nẹ́tọ̀, tóun fi jẹ́nẹ́tọ̀ bá àwọn èèyàn cháàjì, bóyá àwọn tó máa rí sales dáadáa. Ìwà àrò lọ́kàn mi pé èmi ò tí ì jẹun. Ìwọ sọ pé o fẹ́ lọ fi owó ọwọ́ rẹ, o fẹ́ lọ fi ra epo. Bó ṣe ṣe ń di the last time tí ó lọ fi ₦15,000 kó ẹrù, tẹ́mi ò dẹ̀ rí owó tí màá fi ₦1,000 tí màá fi ra oògùn tí mo bẹ̀ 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 tó alẹ́ ìjọ yẹn tó wá kó 15,000. Mo ní mo rò sọ́kàn, mi ò sọ kankan, mo ṣàlọ́. So wọ́n á ní èmi fẹ́ wẹ̀ o. Mo ṣe wá wẹ̀ tán, ẹ̀mí yẹn kàn sọ fún mi pé lílo nínà ojoojúmọ́ ó mà lè lọ yọrí sí ikú. Ọlọ́run ò ní jẹ́ ká kókó òjijì o. Ọlọ́run ò ní jẹ́ kókó àìtọ́jọ́ o. Mo ní ó bẹ́tà kí n sá kúrò ní inú ọgbà Àgbàlá Gabriel yìí kó tó di wípé wọ́n fi lílù gba ẹ̀mí mi. Bí mo ṣe rò lọ́kàn pàápàá, mo ṣe mú, mo ṣe wẹ̀wù nínú, mo ṣe rò kan àti sá lọ. Mo wá fẹ́ sá lọ. Mo wá wò pé tí mo bá dójú ọ̀nà, ìyàwó mi lè sáré wálé, fóònù ẹ̀ ní lórí bẹ́ẹ̀dì, yóò mú fóònù ẹ̀, tí ò bá ti rí mi, yóò bẹ̀rẹ̀ sí ní fi fóònù ẹ̀ trace mi káàkiri. Mo ṣe mú fóònù ẹ̀. Mo nígbà tí ò bá rí fóònù tó máa fi trace mi títí tí màá fi escape mọ́ wọn lọ́wọ́, màá rí pé mo wà successful, màá lè gbé ẹ̀mí ara mi sá.
Escape báwo? Ṣé wọn ò jọ jáde tẹ́lẹ̀?
Ẹ ṣé wọn ò jẹ́ kí n jáde tẹ́lẹ̀. Inú kọ́mpáǹdì náà ni wọ́n ń lé mi mọ́ tẹ́lẹ̀. Wọn ò jẹ́ kí n jáde tẹ́lẹ̀.
Because the word escape yẹn ló.
Mr. Udo náà lè testify sí security tó máa ń dúró nínú ọgbà mọ́jú.
Bóòlù tí wọ́n mú láti lọ ta tẹ́tẹ́? Bàbá Ìjẹ̀bú.
Lọ́tà tẹ́tẹ́. Kó tó di wípé wọ́n káàpù mi sí inú kọ́mpáǹdì nìyẹn. Ìgbà yẹn ó ti pẹ́ díẹ̀, ó ti tó bí oṣù 2 báyìí.
Ìgbà wo ló ta Bàbá Ìjẹ̀bú last?
Tí mo ta Bàbá Ìjẹ̀bú last, ó ti ń tó bí, ó ti bí after 2 months, ó ti lé lóṣù 2 ṣá. Tí dáàdì ní.
Ìgbà wo Ìgbà wo ló fa gbó last?
Ọ̀rọ̀ yẹn ti pẹ́ gan. Mi tiẹ̀ lè sọ pé látìgbà tí wọ́n ti tó ti di pé mo ti dé environment camp church yìí àti gbà.
Ìgbà wo ló mú ọtí last?
Last, ó ti pẹ́. Mi tiẹ̀ mi bí tí mo bá gbóòórùn ọtí ń sìn gan, ó máa dà bí ìgbẹ́ ni. Ọlọ́run ò fi yẹn sínú ayé mi. Kò sí anybody, everybody, àbí ṣe pé òun àbí tí mo mú tí mo ìrùn díẹ̀.
Ọ̀tẹ́tẹ́ yẹn náà Bàbá Ìjẹ̀bú.
Bọ Bàbá Ìjẹ̀bú yẹn, mo ti máa ń pa nígbà pé mo máa ń jẹ owó ẹ̀.
Mo máa fi owó ẹ̀ rajà sí ṣọ́ọ̀bù, á fi owó ẹ̀ jẹun ṣe gbogbo. Ìyàwó mi náà ló mọ̀ pé sí gbogbo tí mò ń ṣe tí mo fi pamọ́ fún un. So ó wá tó stage kan, ìyàwó mi wá lọ complain fún daddy pé, "Ah, ọkọ mi máa ń fi play, ọkọ mi máa ń play Bàbá Ìjẹ̀bú." Ìgbà wo nìyẹn rẹ̀? Ó ní ó ti ń ṣe tipẹ́. Mo kàn, ah, daddy dẹ́ pé kí ló sùn? Ah, mo ní kẹ́ ẹ tó rí mi ní abẹ́ bridge ni mo ti máa ń play Bàbá Ìjẹ̀bú yẹn. Mo ní mo máa ń jẹ́, màá fowó ẹ̀ rajà sọ́wọ́. Tí bá fi tún rajà yẹn lọ nínú géètì mò ń rí lórí ọjà yẹn, màá tún máa play ẹ̀, màá tún jẹ́. Mo ní second business ni mo fi ṣe pé ẹ̀ tó ti mọ́ mi lára láti, ah, daddy bá ní tí ò dá nìyẹn ló mọ́ mi lára yẹn pé kí n stop ẹ̀ as from today. Ah, bá fi everybody gba àwọn tó tọ́ bá fi ṣàwàdà ní ọ̀yẹ́ pé, ah, ó ń gbé gbogbo ẹ̀, ó lọ ń gbé, ó ń gbọ́, ó lọ gbé pámì ní nǹkan kan. Bí n ṣe bí díẹ̀ mọ́ nìyẹn, bí n ṣe pamọ́ nìyẹn.
O táwọn láti
Bọ́ mi ta láti jọ yẹn. Bọ́ nǹkan tí mo notice lórí ọ̀rọ̀ ìyàwó mi ni pé ìyàwó mi ò kí n tètè believe mi. Tí mo bá ní mi ò ṣe nǹkan, kò kí n tètè believe mi. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó jalè lójú èèyàn lẹ́ẹ̀kan tí ò jalè mọ́. Kẹ́ni ẹni yẹn ojú pé ó sì ń jalè náà ni ẹni yẹn tó máa fi wò ó. Nǹkan tẹ́mi rò pé ó ṣe ìyàwó mi nìyẹn. Complain tó wá ń complain fún daddy wípé mo sì tún lọ pé bàbá ìyàwó yẹn ti kọ́, kò wá stop complain yẹn. Débi pé ó tún ti wá gbé complain yẹn lọ bá mummy jí o. Ó ti lọ gbé complain yẹn bá mummy jí o. Bí daddy tún ṣe yarí nìyẹn ní kí ní ìdí bẹ́ẹ̀ mọ́ láti ìgbà yẹn. Mi ò mọ bí.
Kí ló tó mi yẹ kúrò nígbà tó lọ?
Ẹ ṣe mọ̀ pé inú fu àyà fu, mo fi sá kúrò nílé. Even protocol mẹ́ta ló pàdé mi lójú ọ̀nà lórí ọ̀kadà nígbà tó ọ̀kadà ń gbé mi lọ sí junction Olúwo lọ́sàn-án ọjọ́ yẹn, lọ́sàn-án ọjọ́ yẹn. So tí ọ̀kadà ń gbé mi lọ sí junction Olúwo, protocol mẹ́ta. Ọlọ́run ló ní kí n mú fóònù ìyàwó mi, ló ní kí n mú lọ́wọ́. Ká ní mi mú fóònù ìyàwó mi lọ́wọ́, wọ́n á ti pè ìyàwó mi nílé pé o gbọ́ ṣọ́kọ ẹ sọ fún ẹ pé torí ó máa ń monitor mi káàkiri. Anywhere tí mo bá fẹ́ lọ tọ̀, máa monitor. Mo bá fẹ́ lọ yàgbẹ́, ẹni tí mo bá lọ sọ, ó máa monitor mi. So bọ́n àwọn protocol yẹn ṣe ń parí lójú ọ̀nà ní tí mo fi escape ara mi ni pé mo fẹ́ bá ìyàwó mi ra nǹkan ní junction Olúwo. Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé àmọ́ níyàwó mi mọ̀ pé mo jáde nílé. Mo ní títí tí mo fi ráyè dé junction Olúwo yẹn tí mo ráyè dé.
Sorry.
So ilé mo gbé ẹ̀mí ara mi sá ni. So bó ṣe wá wà yìí, ẹ̀yin ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run, because mi fẹ́ kú báyìí, ẹ jọ̀ọ́, mi fẹ́ kú báyìí. Ó better mo gbégbé ayé mi lọ́nà tó dáa o, mo gbégbé ayé mi lọ́nà tí ò dáa o. Ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ tú mi lẹ̀ kí n lo ayé mi bó bá ṣe wù, bí mo bá ṣe fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀.
Sorry.
Ẹ̀tọ́ tẹ́ bá dẹ̀ lè ṣe fún mi, ẹ ṣe fún mi. Ẹ ṣàánú mi.
Sorry. Ẹ jọ̀ọ́. Ìyàwó wọn. Jesus Christ. Dákun, ṣé pásítọ̀ ló pààlà fún ọkùnrin ìyàwó lóhùn fún?
Àwọn fúnra wọn ló tòsí.
Kí ló nínú church?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ló lè sí.
Sí wọn.
Kí ló wù yín lára?
Mo kàn rí wọn pé ìgbé ayé wọn ó bá ìgbé ayé tèmi mu.
Kí ló sọ̀rọ̀ bá mọ́ bá?
Sá.
Kí ló sọ̀rọ̀ bá mọ́?
Ó bá wọn sá. Àwọn ni wọn ò ní sùúrù.
Ṣé kìí ṣe pé torí pé ẹ ti rí pé pásítọ̀ ti ń tọ́jú máa yìí kájọ lọ jẹ gbogbo tí pásítọ̀ ṣe fún ìlú ti fẹ́ fẹ́?
Rárá sá, òní sì láti tọrọ wọn àjọ Ọlọ́run àti ọba tápò.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣàlàyé.
Ṣé rí sà, ní ìjọ Tuesday, mo dé lálẹ́, wọ́n ní àwọn fẹsẹ̀ rọ, wọ́n fi mo gbálẹ̀ títí wọn ò gbé, wọn ò ṣí.
Later wọ́n ṣílẹ̀kùn, wọ́n láwọn fẹsẹ̀ rẹ̀ kí n lọ bá wọn ra òògùn lálẹ́. It was after 10. So bí mo ṣe lọ bá wọn ra òògùn ní ọ̀nà Ẹgbẹ́dá, mo dé, wọ́n jẹun, wọ́n dẹ̀ lo òògùn. Mo tẹ̀ ní kí n máa wọn wẹ́sẹ̀ wọn ní apá àwọn àfọwọ́. Wọ́n dẹ̀ ṣe lògùn, wọ́n sùn mọ́jú, wọ́n jí, mo lọ wò wọ́n lóru, mo ṣáà lọ wò wọ́n wọ́n. Nígbà tó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, ara wọn ti better. Mo ní báwo lára ẹ jẹun, ẹ tún lo oògùn, torí àárọ̀ àtàlẹ́ ní oògùn tí mo bá wọn. Bó dẹ̀ ṣe di ìta, kémi kàn stroll lọ síta, làwọn èèyàn sọ fún mi pé wọ́n rí wọn tó jókòó sórí ọ̀kadà, wọ́n fi ẹ̀gbọ́n jókòó. Wọn ò dẹ̀ sọ anything fèmí nínú ilé. Èmi wá káyà sókè ní pé bí ẹ ṣe ń jáde, ó yẹ kí ẹ ti lè sọ fèmí tí mo jẹ́ ìyàwó yín pé mo ń bọ̀ o. 2 hours wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Ọ̀kadà tó ti ẹ̀tán ló gbé wọn lọ. Mo ti ń wá nọ́mbà máa ń pé kí n gbọ́n pé ibo náà wá lè lọ, ṣé òògùn náà lọ rẹ̀ fún 2 hours. Wọ́n ṣe dé báyìí, mo níbo lẹ́dẹ̀ lọ pé ẹ̀ sọ anything fún mi pé wọ́n tún wá ní. Wọ́n ní ṣó gbádùn ṣá, ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọ̀lọpọ̀. Mi sọ nǹkan kan. Wọ́n wọlé, wọ́n jẹun, wọ́n gbọ́ rédíò, wọ́n sùn. Èmi dẹ̀ lọ sí ṣọ́ọ̀bù. Ọjọ́ kejì, the same thing. Wọ́n ṣe gbọ́kadà wọn. Ó níbo lẹ́ ń lọ? Ẹlẹ́sẹ̀ ń dùn yín. Ẹ tó bá yá pé oògùn lẹ fẹ́ lọ, oògùn ló ṣì wáyé, ẹ tí parí dose yín tán, ẹ jẹ́ kí n lọ bá yín rà. Ẹni mi ìdógún mọ̀ pé mi ìjọ original oògùn, pé pharmacy lẹ ti fẹ́ rà. Ó ní òkè, irú oògùn wo? Màá bá yín trace ẹ̀ lọ. Tí gbogbo èèyàn bá rí bẹ́ ṣe ń lọ ẹ̀, á dàbí pé ìyàwó tẹ́ ẹ fẹ́ sílé kò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Wọn ò dá mi lóhùn, wọn dẹ̀ lọ. 3 hours, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Mo tún dé, ibo ni wọ́n gbólẹ̀ lọ? Wọ́n ní ṣo fẹ́ sọ mí délé àánú lé ni, ṣo fẹ́ máa ṣọ́ mi káàkiri ni? Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa lọ fà. Mo lè dákẹ́, mo sọ nǹkan kan. Mo ṣe wá dalẹ́, mo wá tún rí wọn. Mo ní bóyá tún lọ láì láago 8, ẹlẹ́fẹ́ lọ ra òògùn. Wọ́n ní ẹ jẹ́ kí n lọ bá yín rà á, pé maternity rè lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká lọ treat ẹsẹ̀ yín bẹ́ẹ̀. At least àwọn ju nọ́ọ̀sì lọ, nọ́ọ̀sì mọ́ jù wá lọ. Bàtẹ́ ẹ̀ ń ṣe nọ́ọ̀sì, èmi náà dẹ̀ ń ṣe nọ́ọ̀sì. Ẹni rárá o, Ọlọ́run má jẹ́ kí ẹ oògùn hospital ní ti mo ṣáà wá wò.
Ṣẹ́sẹ̀ yẹn wúwo ni.
Òwú sáà, wọ́n kàn fi ẹsẹ̀ ẹ síbẹ̀ ká wò wọ́n sí.
Orúnkún yẹn yẹ̀.
Wọ́n ló yẹ orókún tó yẹ̀ sà, wọ́n fẹsẹ̀ rìn dẹ́gbẹ́dá, wọ́n fẹsẹ̀ rìn padà. Tí gbogbo èèyàn sọ fún mi kọ́kọ́ mi lẹ́gbẹ́dá bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí wọn ní sà. Mo believe pé tíyàwó bá bọ́kọ̀ sọ̀rọ̀, ó yẹ kó tọ́wọ́n bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe rí mi, mo máa ń gbọ́ ni. Mi kì í fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu rárá, torí àwọn ni ẹ́ẹ̀dì nínú ilé. Pọ̀tẹ́mi bá fi lè sọ̀rọ̀ fún wọn báyìí, wọ́n lè gbọ́. Tínú wọn yẹn náà máa ṣe. Bá a ṣe wá lọ church, àárọ̀ ọmọ mú ní ẹjẹ́ lọ church pé ṣe bíbí síbì ní church ní ó dá Ọlọ́run á dáwọ́lé yín. Òkè, ẹ jẹ́ kí n mú yín dání, ẹ wẹ̀ ká lọ sí church. Wọ́n ní ẹ̀sìn àwọn, wọ́n ní ẹ̀tẹ̀ máa pè nǹkan tó dáa sára yín, pé èèyàn máa ń gbàdúrà kúlúwa àìsàn tó ń ṣe ní Olúwa wò mí sàn nínú mi, nínú ẹ̀jẹ̀ ara, nínú iṣan ara. Wọn ò sọ ẹni tèmi ṣàlọ church. Bí mo ṣe wá padà dé láti church pé kí n wá wù ú kí èmi tó máa padà lọ sí ṣọ́ọ̀bù, mo kò sí nǹkan tí mi fi gbá lẹ́kùn báyìí. Àyà mi ti ga sókè pé ṣé kò sí o. Wọ́n á lọ pe àwọn èèyàn pé ẹjọ́ tó bá yẹ kó òun tèmi ní tiẹ̀ lára ọwọ́ mi ò kò ṣeé gba dáadáa, káwọn èèyàn tó bá mi pariwo. Gbogbo èèyàn pariwo títí ọ̀pọ̀ mi ò sílẹ̀kùn. Mo ṣẹ̀ṣẹ̀ wá pe ọ̀rẹ́ wọn tó best wọn nígbà tá a ṣe wedding pé sà, pé àmọ́ bóyá wọ́n sùn ní o, bóyá àmọ́ kọ́ tó ṣẹlẹ̀, pé wọ́n máa bọ̀ ọ́, pé bóyá tó máa tún gbóhùn sí wọn, wọ́n á ṣílẹ̀kùn. Daddy yẹn wá ní ká dúró, gbogbo àwọn táwọn jẹ́ pé ká jẹ́ káwọn lọ wọn. Wọ́n ṣe gbálẹ̀kùn báyìí ni wọ́n ṣílẹ̀kùn fún wọn. Èmi wá jókòó síta lẹ́nu mi. Mo wá sọ fún senior protocol, ìyẹn evangelist daddy rò pé báyìí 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 ló ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní daddy ló kàn pé wọ́n wá sínú compound. Wọ́n dẹ̀ rìn dáadáa majestically wọlé sọ́dọ̀ daddy.
Kò sí nǹkan tó ṣe wọ́n lẹ́sẹ̀ láti ibi téèyàn ò sí, Ọlọ́run wà mí. Mi ò dẹ̀ kí ń borọ́ torí èèyàn náà ò ní bọ́rọ̀ bá ṣe jẹ́ èèyàn á sì sọ. Wọ́n ṣe wá débì, wọ́n wá ń tì ìrọ̀ ẹsẹ̀ báyìí. Gbogbo àwọn èèyàn wá sọ pé ẹ̀yin lè rìn dáadáa, even ẹnu gate main gate lẹ gbà wọlé, pé ẹ rìn dáadáa. Wọ́n ṣàlàyé wọ́n jókòó sílẹ̀ rẹ̀, wọ́n wá punish wọn. Wọ́n ṣe wá punish wọn tán, ó dẹ̀ dalẹ̀, wọ́n wá, wọ́n làwọn fẹ́ lóògùn, wọ́n tún padà lọ sí ìfọ̀nà báyìí. Ǹjẹ́ bó ṣe dàárọ̀ ọjọ́ kejì, mo ṣe rí wọn láàánú tó wọ́n dẹ̀ máa ń tẹ̀lé àwọn daddy gbogbo kó tó kọ́ máa ń tẹ̀lé daddy lọ program tó máa lọ ṣe. Ìtorí bàbá Ìjẹ̀bú tán dẹ̀ máa lọ ta òní, daddy fi sọ pé tẹ bá kémi máa dúró sí ṣọ́ọ̀bù, pé tẹ bá ń tẹ̀lé àwọn kiri, ẹ̀ ní lè ráyè máa lọ bí lọ bí. Kò ṣe pé wọ́n fún wọn freedom sá wájú Ọlọ́run àtẹ̀yìnwá o, wọ́n free wọn gan, wọ́n ti wà tó máa ń wù ó kù díẹ̀ káàtó sí èmi gan tí mo jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Àìmọye ìgbà náà àti mi mọ́ta nínú ilé tí màá dúró síta. I will stay outside even nínú òjò. Òjò kan ń lọ́jọ́ kan báyìí, daddy ń béèrè lọ́wọ́ pé ìyàwó yín kọ́? Wọ́n ní àwọn tì mọ́ta ni. I was inside the rain, bọ̀ mélòó mélòó mo fẹ́ máa sọ. Wọ́n ní àwọn ara àwọn circumstances téèyàn máa ń là kọjá ní ilé ọkọ náà ni mo lè ń fara dà. Mo ṣáà
Ìyàwó ẹ̀ máa ta lójú.
Rárá sà.
Ó kọ́ ló sọ yìí.
Rárá sà, ẹ ó lè sọ̀rọ̀ láti fi kọ́.
Àwọn gangan fúnra wọn lọ sọ fún daddy ní ìbàdàn.
Ó lè sọ̀rọ̀ láti fi kọ́ rẹ̀.
Àwọn gangan fúnra wọn lọ sọ.
Mo lè mọ́ béèrè yòókù ní ìròyìn ó di yẹn.
Ẹ ó sọ yẹn láti fi kọ́ rẹ̀.
Àwọn gangan fúnra wọn, daddy lọ́nà pa.
Ó sọ yẹn
Àwọn Àwọn tẹsífáyà yẹn pọ̀ náà.
Àwọn gangan fúnra wọn sọ fún daddy. Àwọn daddy, àwọn gangan wọn sọ fún daddy, wọn ò béèrè ẹni tí lọ́wọ́ wọn. Wọ́n kàn béèrè lọ́wọ́ mi pé ìyàwó ẹ̀ kọ́. Wọ́n ní láti máa sọ fún mi pé wọ́n sọ fún daddy pé àwọn tí wọ́n ta ni. Daddy wọn sọ pé nínú òjò.
Iṣẹ́ kan iṣẹ́
Times without number, daddy ní ṣọ́ọ̀bù.
Ó sọ láti fi kọ́
Èmi nìyàwó wọn sà, wọn lè fún mi ní kí
Kò pọ̀ sí fún káyọ̀ tí ìyàwó èèyàn máa kà.
Bí mo ṣe wà yìí sà, daddy, ẹ̀ máa gbọ́, bí mo ṣe wà ní ìlú parọ́ wọn bí wọ́n ní wọ́n fẹ́ mi ní àwùjọ.
Ó sọ yẹn láti fi
Ṣé ń gbọ́, daddy?
Ó tó blessing, ó tó blessing. Aláṣẹ, ẹ ṣe. So ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti
Gbogbo ayé.
Láti gbogbo ayé, gbogbo ayé.
Gbogbo ayé.
Èmi ò bá ẹgbẹ́ ò jókòó ẹ bá wọn kí Aláàjì gan, because wọ́n ṣe gbọ́rọ̀ ẹ láàárọ̀ yìí, àwọn èèyàn wọ́n Bódìjà ló wà lánàá náà.
Ibẹ̀ ló súnmọ́ tí wọ́n
Ibẹ̀ ló súnmọ́ jù. So Bódìjà ni àwọn èèyàn ti rí. Nígbà àwọn èèyàn dẹ̀ fẹ́ gbé pé kí wọ́n máa gbé ìbọn, wọ́n pariwo lè lé wọn lórí. Inú mi dẹ̀ dùn. Èmi tẹ̀ ní wọ́n máa gbé lọ station ìwọ́n rẹ̀ pé àwọn èèyàn tó máa gbé lọ sọ́dọ̀ Alhaji, which is very good. Àwọn aṣíwájú wa ní. So then bẹ̀rẹ̀ tún jẹ́ radio station, wọ́n dẹ̀ ti wá débẹ̀. So mo wá àkúkú láti bá Alhaji sọ̀rọ̀. Mo ti wà ní program Alhaji nírọ̀ kí wọ́n padà bọ̀ nílé o, àwọn bọ́ọ̀ sí o. Inú mi dẹ̀ dùn. Gbogbo bá ṣe busy tó, bá ṣe gbogbo plan kan lé ní báyìí, wọ́n pa gbogbo ẹ̀ sí. Èmi ní gbọ́dọ̀ nǹkan báyìí kí n jókòó ká ọ́fíìsì láyéláyé. Wọ́n dẹ̀ gbéra, àwọn ọmọ wọn, protocols, crew wọn, ẹ rí i pé inú ilé kún. Wọ́n wá dé Àgbàlá Gabriel. Mo jẹ́ ibi arọ ìrọ́ náà, mo ṣe máa ń parọ́ pé Alájí wa, Alájí tí ò lè ráyè. Mo ṣe wá ní wọ́n ti rí mu ní Alájí ráyè. Mo ṣe wá rí wọn, I'm so happy. So mo rí lè kí yàrá ẹ máa pẹ́ fún wa, nǹkan yóò ní bàjẹ́. Kò sẹ́ni tí ọ̀rọ̀ Muyideen ṣe tí àwọn èèyàn mọ̀. Ẹni tó jọ́ta wa, ó mọ̀ nípa ẹ̀. Ẹni jọ́ rẹ̀ wa, ó mọ̀ nípa ẹ̀. So láti bàbá ẹ̀ ti kọ́lé fún un, ta ti kọ́ ṣọ́ọ̀bù fún un, kó tiẹ̀ tó márì akọ́lé fún, akọ́ṣọ̀ fún un. Mo ti free Muyideen nígbà bọ̀ yìí ní ẹ bàbá ní ẹ̀ náà close to 40. Ṣé wàá máa sọ ọmọ ọ̀gbọ̀dá 40 káàkiri ni? Wọ́n ti kọ́lé, wọ́n ti kọ́ ṣọ́ọ̀bù fún yín. Alàgbà ògbóní fọlọ́run, ó yá máa tajà, máa wọlé. Bóyá ń gbọ́ máa wálé ìmọ̀, bóyá ó lọ fagbó mi ìmọ̀. Èmi ni pé wá church, ilé ẹ̀rí church rí, then join protocol ní church. O lè join crew. Crew àwọn máa ń jáde gbogbo gbà, o lè ráyè. Monday, Tuesday, alẹ́gbẹ́ alóhùn wọ́ọ̀rì wàá ṣiṣẹ́, àwọn èèyàn ń charge, so máa ṣiṣẹ́ ibẹ̀ mọ́ wá church ní Sunday àtọ́lọ́wọ́ ẹ̀sìn. Ó dẹ̀ ń wá gbàmí àpẹ́ gbàmí wá, ó dẹ̀ lẹ́gùn iṣẹ́ dáadáa fún rẹ̀. Á wá bí á clean office tó fi dé pé ó sọ di ìṣe, ó máa wá ń clean office Ó sọ di ṣe ó láìpẹ́ máa bá ṣe àdájì kò máa ṣe. Mo lè ṣe, mo rí bó ṣe ó máa ṣe láàárọ̀ kùtùkùtù kó tó máa lọ sí ṣọ́ọ̀bù. Mo lè rí bó ṣe, èmi náà fún ní token. Kò lè máa ṣe lóǹkà báyìí kí n máa wòye lásán. Láìpẹ́ ẹlòmíì náà ló ń ṣe, màá kó sanwó fún un. Lè fún ẹ lọ, mo free ẹ gan, mo free ẹ yányányányán. Mi mọ bó ṣe ń jẹ mọ́, mi mọ bó ṣe ń mu mọ́. Nígbà wa tún wá fẹ́ ṣe wedding tó di pé ó rí ìyàwó ni mo tún step in. Ó ti rí ìyàwó gbà yẹn, mo tún lọ sí London. Bá mo dé, ṣé ẹni tó rí ìṣòwò láìkẹ́ olóhùn láìkẹ́, èmi ò fẹ́ kán fẹ́ rà. Torí eléyìí wá sí chọ́ọ̀chì, òun náà wá ṣe prayer ní chọ́ọ̀chì ni. Àwọn tó máa wá chọ́ọ̀chì táwọn wá ṣe prayer, táwọn wá ṣe gbélé àdúrà. So gbogbo wọn máa lọ ń charge lọ́dọ̀ ẹ̀. Ibi wọ́n ti lọ ń charge lọ́dọ̀ ẹ̀, ó sì gbẹ́jú mẹ́ni ẹlẹ́ni pé ìwọ yóò ní lọ. Èmi àti ẹ á jọ wà lórí ọwọ́. Èmi ò mọ àbí fúnra ẹ̀ ló kọ́kọ́ mú kan jáde ńgbà kan. Ìyẹn olóhùn láìkẹ́ gan lẹ́yìn ọ̀sẹ̀ 2 nígbàjì ó ní mi láìkẹ́ mo kí ló ṣe é? You are a grown up man, ó yẹ kó o mọ tó láìkẹ́ yàtọ̀ sí tó láìkẹ́. Ọkùnrin ní ẹ̀dá ó dẹ̀ rẹ́ ni ó lóun láìkẹ́. Ìgbọ́ ìwọ́sùn fẹ́fẹ́ ó lóun máa fẹ́. Tó ò lọ́kọ rí ni òun ò lọ́kọ rí. Ó dà ẹ lọ sọ̀rọ̀ yín kúnná. Then ẹ já bẹ̀rẹ̀ kánsẹ́lì fún wọn. Èmi ń ṣe kánsẹ́lì fún wọn. Ìyàwó mi ń ṣe kánsẹ́lì fún wọn. Ta ló ṣe kánsẹ́lì fún yín náà? Pastor Paul. Àwọn náà odidi ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta wọ́n fún yín ní kánsẹ̀, wọ́n fún yín back to back pé ká ẹ lè máa dán pè nígbéyàwó. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀. Dáàdi ọjọ́ wa ni ẹ sì wedding farabalẹ̀. Mo ṣe dúró ṣe wọ́n ṣe wedding. So gbogbo àti wọ́n tún ṣe wedding yẹn náà, mo tún step back because bàtẹ́ fẹ́ ṣe wedding, mo ní láti step in fún nǹkan kan tàbí ìkejì, bóyá ìnáwó ìnára àtúngbé wọn síta ń gbà yẹn, àwọn yẹn tún bless wọn jẹ́ nǹkan wọn ṣàṣìgbé gbà yẹn. Ẹ parí wedding, bẹ́ẹ̀ ṣe parí wedding tán, kí mo tún ní láti ṣe, mo tún ní láti step back padà bọ̀. Ó ti marry, ó ti di married man, so mo wá gbọ́dọ̀ fún ẹ ní freedom kan yányán yányán náà mo fún ẹ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ nígbà tó ti rí marry yẹn, kò sí tí mo wá lọ́dọ̀ yín. Mi ń dé ọ̀dọ̀ wọn. Gbogbo bá a ṣe ń kọ́lé ìyá ṣẹ́gun lọ́wọ́ iwájú ìta ìlú màá wà blessing tí má kọjá wájú ìta yín, kí ni màá ṣe?
Wọ́n sọ pé rọra sa ọ̀rá ń bẹ̀ yẹn o.
Yín kàn tí wọ́n ní pé pẹ́ẹ́mú ìdín báwo ni o?
Àwọn náà dẹ̀ tẹ̀lé.
Oní àkànbọ̀ ta ni, ah daddy, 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 àlàáfíà á tẹ̀lé wa pé ìlé gbọ́ pé daddy máa kọjá lẹ́gbẹ̀ẹ́ lé mi kí wọ́n bọ̀tà á dẹ̀ bọ̀tà ó ní á dẹ̀ tẹ̀lé ìta sí ń kọ́lé fún mi á dẹ̀ tó padà yóò lọ bí iṣẹ́ mi ò mọ̀ ń pa ẹ̀ lọ. Ó ti ń ṣiṣẹ́, ó ti marry. Ó wá di pé wọ́n rí jẹ, wọn kò sí mọ́ọ̀tì lọ́wọ́ wọn. Tí má béèrè bóòlù iṣẹ́ ń jẹun, ìyàwó ní àwọn ò tí ì jẹun. Ẹ ṣe ní tí ì jẹun, ẹ bẹ́ẹ̀ ń ta ọjà. Ọkọ ẹ̀rí mo tún máa ń fún token ní Sunday tó máa ń pín ọ́fíìsì. Ẹ ṣe ní tí ì jẹun. Ó ní òun kan sọ ni ọkọ òun tó bá ti dájí, ó lè ti máa ń ṣe iná tẹ́lẹ̀ nígbà tí kò rẹ́ tí màá rí gan. Ìgbà tó máa rí yóò jí ìdájí, á níbi lóhùn bọ̀. Mú ìdí ó gba ẹgbẹ́ dá lọ. Alọ́ta mi mọ́ tó lọ ṣe, mi ò mọ́ tó lọ ṣe báyẹn. Alẹ́ alẹ́ máa bọ̀ ká pàdé ẹ̀ kí mú ìdí nfa láìlọ́n bàgà ní ó tajà ata eré àlọ́ tí ń tajà aṣa máa rìn káàkiri káàkiri. Òun á lọ èyí ìyàwó wá ní òun sọ fún yín ni pé kò lè má jí jáde ní 6 ìdájí pé á wá níbi lóhùn bọ̀. Mo ti ní kán ṣọ́, kán ṣọ́, kán ṣọ́, kán ṣọ́. Ọjọ́ tó wá mú un pé kán ṣọ́, pé kán trace pé ṣé lóòótọ́ ni ó máa ń jáde ìdájí. Ọjọ́ tó wá rí pé bẹ́ẹ̀ ni èyí lóòótọ́ máa ń jáde ìdájí. Kí lóun wá káàkiri? Ọjọ́ ìmọ̀ bọ́ sọ́sínú àwọ̀ ẹjọ́ mi. Ó yá, ẹ̀mí bẹ́ẹ̀tì ó jáde nínú ẹ̀, ẹ̀mí bàbá Ìjẹ̀bú ìwọ tó ti ṣó dídí ọjà kí ló wá bí bẹ́ẹ̀tì tó bá nílò nǹkan wàá sọ fún mi. Kì í kò ní kò ní kò jẹ́ kéèyàn máa ṣèlègùn bẹ̀ máa ṣe díẹ̀ láàárọ̀ yìí. Tó bá ní aṣọ 10, tèmi mẹ́sàn-án. Tó bá wọṣọ 10, táṣọ 10 wà ní kọ́ńbọ̀dù ẹ̀, tèmi mẹ́sàn-án. Tó bá ní bàtà márùn-ún, tèmi ò tí ẹ ra bàtà inú mi, I give you, mi ò gbogbo nǹkan tó nǹkan fún ẹ pé Ọlọ́run ṣe àìtì mi lóní má ti wọṣọ lẹ́ẹ̀mejì lámú ìdí bóyá kí n máa ṣèlègùn. Ní tí mo fẹ́ sọ ni pé kò sí ní tó béèrè lẹ́yìn tán ti ṣọ́ọ̀bù fún ẹ láì tó gbé sáré fẹ́mi tó wá ń dádì wọn sówó lọ́mì gbà dádì gbà ní gbà ọdún ẹ̀ láti máa ra gbogbo nǹkan ra jẹjà. Àwọn ará church tán ra nǹkan lọ́dọ̀ ẹ̀, wọ́n ti jà wọ́n ó ti bá wọ́n ti ra nǹkan lọ́dọ̀ ẹ̀ mọ́, wọ́n ra anything lọ́dọ̀ ẹ̀ mọ́. Everybody di ọ̀tá ẹ̀ because bóyá inú ni o, bóyá gidi ni o, I don't know. So bá ṣe wọ́n sọ pé ó máa ń ta àwájẹ, bóyá ẹ̀ ẹ̀ tó fi lọ́ta yẹn àgbàdo bóyá wọ́n gbàwẹ̀, ó dẹ̀ gbàwẹ̀ yẹn kò kó òbí báyìí, kò kó ònú compound àti church. Ń gbọ́dọ̀ sí ìdàgbà yẹn tán mo tún free ẹ̀ mú ìdí mọ́tò ní pé wọ́n ló tún jáde lọ tàbí lọ́mọ o, òun ti gbọ́ sà, ó dẹ̀ tún béèrè.
So gbàtọ́ tó wá rí pé ìyàwó ẹ̀ ló máa ń report ẹ̀ pé ó tọ́ tó ṣe nǹkan báyìí, wá so ló wá gbójúlé ìyàwó ẹ̀. Mo rò pé wọ́n á ní clash, ìwọ ó lọ máa sọ̀rọ̀ mí nǹkan kan. Kò pẹ́ ẹ̀kọ́ tó ṣe bẹ́ẹ̀ again, kò pẹ́ ẹ̀kọ́ tó ṣe bẹ́ẹ̀ again. Ó dáa ní dábì máa ṣe báyìí kí ìṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Meanwhile, nígbà wọn jọ ń wà ní ṣọ́ọ̀bù, nígbà tí wọ́n jọ wá ṣọ́ọ̀bù tó fẹ́ra, tí wọ́n ti fẹ́ra gan, tí Muyideen bá ń jáde, á ní kí ìyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù, á gbà kí lọ́wọ́ ìyàwó ẹ̀, á gbà kí lọ́wọ́ ò lè ìyá á ní kí ló ṣe ẹ̀ trust òun ni alóhùn wò á ní ìyàwó mọ̀jà òun ta, á gbà kí lọ́wọ́ ẹ̀. Èmi máa ń gbọ́ yẹn ni bẹ́ẹ̀ mo pé issue ọkọ àti ìyàwó ní bó máa ṣe máa dá sí pé ẹ̀rọ lé ìyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù. Àyẹ̀mọ́yé ìgbà ni wọ́n níyàwó wà ń ta, ó tilẹ̀kùn mọ́lé, ẹ̀mọ́ many things. Èmi ò kàn issue ọkọ àti ìyàwó nìyẹn ò kàn mí. Bẹ́ẹ̀ eléyìí tó jẹ́ pé ó mọ̀ pé up till now, up till bàjẹ́ sọ̀rọ̀ yìí, ìgbà tí wọn náà lè sọ ní kí lórúkọ ẹ̀, oní Muyideen yìí, Muyideen kí ni, oní Muyideen Àgbàlá Gabriel. Ó dẹ̀ pé irú àwọn Àgbàlá Gabriel náà ló ṣì wà. So tó bá wá jáde, bóyá ó lọ ṣe nǹkan tó dọ̀tí, irú nǹkan tó lọ ṣe lánàá sí, wọ́n á kí ẹ̀, wọ́n á kí ẹ̀ mọ́ mi. Nígbà wọn á jáde, ẹni tó máa ń jáde ní tó ló sì máa ń lọ tà àbájẹ̀bù, ó dà jẹ́ ìyàwó ẹ̀ rè. Kódà tó nígbà yẹn mo ti fún ìyàwó náà lówó, ìwọ náà bẹ̀rẹ̀ ọ́ìlì níwájú, ó kú lóun mọ́jọ òun dà, ìwọ náà bẹ̀rẹ̀ ọ́ìlì níwájú ṣọ́ọ̀bù pé máa tà, ẹ máa ta ọ́ lẹ̀ níta. So ọ̀yá kó kí ṣọ́ọ̀bù níyàwó ẹ̀. Muyideen ò lọ ṣọ́ọ̀bù chájà mọ́, chájà ló fi ń bojú, ọ̀tọ̀ ní tó ń ṣe. Bàbá Ìjẹ̀bú ló ń lọ ń ta, àti pé ó tiẹ̀ ta mọ́ gan due to ìwà ẹ sí àwọn ènìyàn. Tọ́lọ́ máa tí ẹ bá ní orí ọ̀fẹ́ kí ẹ wá jọ kí Ọlọ́run fún ní ọ̀fẹ́ kí ẹ pàdé àwọn member wa bóyá bíi 500, bíi 1,000 ọ̀nà ẹ̀kan dúró kẹ́ ní ẹ̀yìn abó ni wàá Muyideen Jésù, ẹ máa mi rí ibi tẹ wà ní pé tí gbogbo tí ò fi lè rí ẹnìkan nígbà fẹ́ ṣe wedding, kí náà bá ṣe? Àwọn èèyàn wọn máa bẹ̀bẹ̀ ní pé ẹ ṣàfilẹ̀ táwọn èèyàn fi support ẹ̀, kò rí wọn fún ní ẹ̀kan ní chọ́ọ̀chì. Ìwọ tó fẹ́ ṣe wedding ní chọ́ọ̀chì ẹ̀ kan fún ẹ lówó, kò ti bá ògbó yẹn dandan. Ó ní ẹ̀wọ̀n lè jáde ní kinní kan, iye tó wọ́n ń ta nǹkan 500, tó yẹ kó máa ta 500, wá ta 5,000. Ó dà máa lọ ṣọ́ọ̀bù mọ́, gbé kì fún ìyàwó ẹ̀. Èmi á háàdì mọ́ owó tí mò ń fún ẹ, èmi á máa fún ẹ 10,000 every Sunday, máa máa fún ẹ. Òkùnkùn máa ń clean office, máa máa fún ẹ, àlejò máa jáde. Tàbá tó jọ jáde, àwọn àǹfààní kan, owó kọ̀ọ̀kan dájú ẹ̀dá àwọn cream yóò pín ilé ẹ̀ tó jọ máa pín. O lè lack anything. Ó dẹ̀ kò kí ṣọ́ọ̀bù lé ẹ lọ́wọ́. Ojú ẹ̀ pọ́n lọ́jọ́ yẹn tó kó kí ṣọ́ọ̀bù lé àwọn ẹlẹ́gbẹ̀ẹ́. Ṣé ìyàwó mi náà mọ mójútó ṣọ́ọ̀bù? Wọ́n sọ fún mi, ṣé bí ìyàwó ẹ̀ náà ni? Ìwọ ìyàwó tó bá ti pawó lẹ́yìn pé ojú owó tẹ̀lé fi lọ́rajà èrè ẹjọ́ máa ṣàkáǹtẹ̀. Tẹ́ bá ṣe kí ni, tẹ́ ẹ bá wọlé, ẹ máa ṣàkáǹtẹ̀. Bóyá wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, bóyá wọ́n ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ láti tọ́ yẹn, èmi ṣàwọn fún ní 10,000 every Sunday. Now ò lọ ṣọ́ọ̀bù, kò síbi tó ń jí lọ mọ́. Ibi ìlú máa resume sí ní 7 láàárọ̀. Ó dìgbà gbogbo wa bá tó kúrò ní compound office kò tó lọ ní bóyá 7, bóyá 8, bóyá 9, gbàmí àmà di 10, gbàmí dín nǹkan máa ní case nígbà míì mẹ́ni mẹ́ni a lè lọ travel ká pẹ́ dé. So time tá a bá tó kúrò ní office ni wàá tó lọ sí àlejò ń ṣe. In fact, ojú ẹ̀ ti ń ní tiwa. Bóyá mo rò kó máa ń lo oògùn kan, mo ì mọ bóyá ó ń fa nǹkan kan, mi ì mọ o. Lẹ́nu ìgbà tí ó dé sí ọ́fíìsì rẹ̀, tó dé sí compound office padà, tí ó ráyè jáde bíi tẹ́lẹ̀, ọlá bóòlù ojú ẹ̀ ti rí?
Ó ti fresh wà ló ti ń sàn.
Ojú ẹ̀ ti ń fresh. Àwọn èèyàn kan ní à Muyideen àbí Muyideen kan, ó dẹ̀ ti wọ́n fresh, ó dẹ̀ ti ní tó bá nídìí máa sọ. Ìgbà míì máa gbóúnjẹ fún ẹbí òun náà bẹ gbóúnjẹ wá, máa sọ ìyá wọn náà máa gbóúnjẹ fọ́pọ̀ ẹ̀ o. Dẹ̀ èrè tẹ́ ẹ bá pa máa fi dáná. Dẹ̀ Muyideen 10,000 tí wọn náà gbà ní tó ń gbà Sunday bí ṣe 5,000 máa kó lẹ̀ lólé fún owó oúnjẹ ẹfẹ́ rájẹ fẹ́ ṣe gbà. Nǹkan yẹn dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bó ṣe ń lọ yẹn náà, wọ́n ní case nulẹ̀ ṣe mọ́ ọkọ àtìyàwó, wọ́n ní case. Wọ́n bá lẹ̀ sí ní case, wọn á wá àṣà ìdílé àṣà gbogbo bọ́lá yẹn bá ṣàṣe lọ lágbo, ó lè ní kò fóun lówó oúnjẹ, ó lè ní kíní ẹ̀mọ̀ àwọn ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Gbogbo yẹn wá ń lọ láti bí ọ̀sẹ̀ bí oṣù kan. Ó yẹ wá di Tuesday, ṣe mọ̀ ó máa ń resume sí bí láàárọ̀. Wọn kàǹtì anybody bí ipò ń ṣiṣẹ́ ń bí ara wa, gbogbo wa náà làwọn àbí gbogbo yẹn wà ibi ìgbogbo wọn kálukú lọlé àpàdà oníwọ̀n káàpù ẹ̀ oníwọ̀n bí ọ̀mọ́lẹ̀ àbẹ́yìn lẹ́ dín ní evangelist.
Rárá.
So àbí nígbà tí wọ́n dé ọ̀mọ́lẹ̀ ẹ̀ jókòó sábẹ́ ẹ̀ wọ́n á jókòó reception náà ní normal day. Tẹ́ bá wà bí alájì, àwọn èèyàn ṣẹ̀wọ̀n bí ọ̀dọ́ yẹn jọ, àwọn yóò jókòó lọ òṣìṣẹ́.
Wàá wọ ọ́fíìsì bó ṣe wẹ̀, wàá mú mi tútù. Nígbà wàá ní wọ́n ká pé ah. So nígbà tó dẹ̀ ti wà níbí, fine, ò ráyè lọ bí tí ń lọ mọ́. Bóyá kìíní ẹ̀ ti wá ń dùn, bóyá ó miss nǹkan kan tó máa ń ṣe níta, bóyá ó ní àwọn nǹkan tó máa ń lọ bá mi mọ̀. Bó ṣe wá di Tuesday ìyẹn last week yìí, ó kò ń bí lálẹ́, wọ́n ló délé. Nígbà tí ilé mọ̀ ní Wednesday, mo gbọ́ tí wọ́n ní ó fẹsẹ̀ kọ́ nílé wọn, wọ́n ló ti wá rẹ̀ wẹ́ ó rẹ̀ ẹja àfilẹ̀ kó rest. Wọ́n rẹ̀ ìyẹn Wednesday àdé ní program ààrí Wednesday ẹni wọ́n ló fẹsẹ̀ kọ́, wọ́n ló rẹ̀, wọ́n ló rẹ̀ àwọn yẹn láwọn yẹn lọ́nà Ẹgbẹ́dá. Ó di Thursday, ó tún yẹ kó resume síbi, wọ́n tún ní ó sì rẹ̀, àwọn yẹn tún láwọn yẹn lọ́nà Ẹgbẹ́dá. Ó tún di Friday, Muyideen tí ò lè máa resume síbi tí àjọ ṣe gbogbo ẹ̀, àjọ jáde, àjọ ṣe gbogbo ẹ̀. Ṣé ìdẹ̀mọ̀ ìfẹ́ náà ń gbogbo ẹ̀ wọ́n lè fi ọ́lẹ̀ ẹni tó tẹ̀ tí ń sọ sí gan, ìwọ ló yára sọ pé bóyá kan fi ìwọ ló yára sọ. So Thursday kò resume síbi, kò resume, wọ́n tún náà rẹ̀ lọ́nà Ẹgbẹ́dá. Meanwhile, ó dẹ̀ ló rẹ̀, ó dẹ̀ ló fẹsẹ̀ rọ. Àwọn ẹ̀dá ní bó ṣe ń rìn lásán bí agbábọ́ọ̀lù ni pé òun rìn pátápátá lọ. Friday the same thing, Saturday the same thing. Now bó ṣe wá dé àárọ̀ Sunday, àárọ̀ Sunday tó ń gbé everybody máa wá sí church. Kí ló yẹ kó o ṣe? Wá dẹ̀ kúrò ní ilé, wá dẹ̀ wá church. Àwa rí Muyideen in church. Ibi tí mo ti mọ̀ gan nìyẹn. Jíjẹ́ pé láti Tuesday nǹkan kún orí mi, mo kàn mọ̀ pé mú ìyìn rí Muyideen, èmi kò rí lè mọ tó ṣẹlẹ̀. Mo kàn mọ̀ pé mi ìdí wọn lóòrẹ̀, mi ìdí wọn lóòrẹ̀ ní gbogbo tẹ̀mí ń rò. Sunday kí n lè rí ní church. Sunday wọn àìtí ẹ̀ dúró Muyideen nǹkan ní ọ̀sán àti ṣe kánsẹ́lì tó ti ń lọ bí 5:30. Wọ́n ní kó wá church. Kí ló ṣe? Ṣóṣì rẹ ni? Àwọn ní wọ́n ní kò rẹ o. Wọ́n ní kódà kò sí tó mú lẹ́sẹ̀. Wọ́n ní tó mú lójà. Ẹ bá ń pè wá. Gbẹ̀mú tó wá gbọ́ pé wọ́n níyàwó gbẹ̀ngbà tíyàwó kúrò church, wọ́n níyàwó gbálẹ̀kùn gbálẹ̀kùn gbálẹ̀kùn. Kaná ló bá àkókò la gbálẹ̀kùn.
Àwọn bíi mẹ́rùn-ún sá.
Wọ́n náà ń fòkúta gbálẹ̀kùn. Ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀. Alágídí ẹ̀ ní Muyideen. Wọ́n náà èmi ò sí bẹ́ẹ̀. Wọ́n náà kànlẹ̀kùn, Muyideen ṣílẹ̀kùn. Wọ́n ní kò ṣílẹ̀kùn fún yàwó. Wọ́n nígbà tó tó gbóhùn best man tó bá ṣe wedding ló tó ṣílẹ̀kùn. Gbàdé mọ́ Muyideen láti jọ Tuesday, kí ló borí ẹrù ṣe mọ́? Inú bí mi, inú bí mi. Mo mú pàǹgẹ́rẹ́, alájí pàǹgẹ́rẹ́ tó dà, mo mú, ó yá dọ̀bálẹ̀. Mo dẹ̀ lọ. Èmi ìta àwọn security ti bá wí kémi tó dé nígbà tó ti bá wí, mo nà ó yá dìde láyé ló bá tún ṣẹ̀ṣẹ̀ báyìí bí ẹni tí ò lè dìde. Ìwọ wo ìwọ tó náà rí tó tún dá tó ń dà bí ọbẹ̀ bí ọ. So ṣẹ́gun ẹni tẹ́yẹ̀ ti fún freedom tẹ́lẹ̀, ó ṣẹ́gun ìwọ tó tún dàgbàlagbà báyìí. Sọ bí ẹni ó wá sùn sínú compound pé wá sùn. Àárọ̀ ọjọ́ kejì, àwa ń jí lọ early morning program gan lọ́lọ́, ṣùgbọ́n à ń jí lọ very early, 6 to 8:30 ni a ti jí. Ìgbà tí ṣètò ẹ pé wọ́n ló ṣèlè àti pé náà tí mo náà ìfẹ́ kó rẹ̀ kó má sáré jáde bẹ́yẹn. Then a ní láti bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò gbọ́n náà wẹ̀ mí. Èmi ti jáde láàárọ̀ Monday kí n tó dé bí 9:10 ààrẹ Muyideen rẹ̀ ẹ̀ ń gbọ́ Muyideen tó lọ pé kó tiẹ̀ wá kí n bá a sọ̀rọ̀. Muyideen má ṣe báyìí mọ́, ó ti dàgbà, nǹkan báyìí kan bá sọ̀rọ̀. Mi ìwà rí láti àárọ̀ àná yẹn, ìyẹn láàárọ̀ àná, wọ ọ̀sán, wọ ọ̀rọ̀lẹ́, ṣé wàá dálẹ́ tá a parí tó lálejò àlejò ṣùgbọ́n mi bá ṣe parí láìpẹ́ tí wọ́n fi ṣáájú nǹkan ẹnìkan fídíò kan ní wọ́n ní Muyideen ṣe, wọ́n ní ó ṣe
Alábàárù tó wà ní mọ́tò tá a gbé pẹ̀lú.
Alábàárù, alábàárù. Ibi tí nǹkan bá ti dùn ẹ̀, ẹ̀yìn dájú ẹ̀ ń gbọ́ ní wọ́n ń lò ẹ̀ níbo ni Sunday yẹn. Mo rí pé n tó ṣe bí mi tí mo mú àkẹrẹ ìwọ tó ti márì blessing ojú ẹ̀ ní mo wọnú ilé yín wáyé, mo mú nǹkan kan wárí wá lọ ṣé mi ń pò bí wá lọ pẹ́nu ilé.
Ẹ tí ẹ kì í wá rárá. Ẹ máa pẹ́ bá fẹ́ ṣe láìpẹ́ máa ń kọjá lọ. Ẹ rà.
Níjẹta tí mo sọ láàárọ̀ náà, mo n tó lè ṣe ó bí mi nú. Àti àwọn security ti bóyá torí ilẹ̀kùn tí ò ṣí, àwọn mọ̀kó tó máa bí pé ìwọ ò ṣílẹ̀kùn, wọ́n ní wọ́n pẹ̀ wá ò ṣílẹ̀kùn pé ẹ́.
Ó lock aṣọ mọ́ security lọ.
Ok, ẹ ó lock aṣọ mọ́ wọn lọ́rùn ni. Mi ò mọ̀ ní tán fi mọ̀. So mo rò wọ́n ti trick pé wọ́n ti punish ẹ̀ dá yẹn, ó nìkan ni mo rí. So now ó wá lọ ṣe alábàárù, lọ ṣe alábàárù. Ògo ní fọ́nà. Irú nǹkan báyìí kò lè ṣe fún àgbà tá a wọlé láti sọ ẹ̀wọ̀n nǹkan báyìí. So irú nǹkan báyìí náà kò lè má ṣe. Ẹ bá gbéwèé kìíní wa ní tí ẹni tí pẹ́ ẹ̀kún ní bọ́ọ̀lù dà wé bọ́ọ̀lù dà gan mẹ́yẹn. Ẹ bá gbé. Jésù ti rán èmi iṣẹ́ sí ẹ.
Mo ti jíṣẹ́. Jésù, ẹni tí mi ṣe fún ẹbí mi ni mo ṣe fún ẹ. Ẹni tí mi ò ṣe fáyẹn tán bí lé mi ni mo ṣe fún ẹ. Ògo ni fọ́nà. Ẹni tí gbogbo wa bá ṣe ní ìmọ̀ tó wà lẹ́yìn. Ẹni tí mi bá ṣe, ẹni tó kálukú bá ṣe, a máa tó wà lẹ́yìn. Ó ṣe ibi tẹ́mi sí ẹ̀ dé, ibi tí wọn náà sí mi dé, ògo ni fọ́nà. So Jésù ti rán mi níṣẹ́ sí ẹ, mo lè ti jíṣẹ́ náà bá tí Ọlọ́run fún mi ní agbára. Anybody ò dé mọ́lẹ̀ o, anybody ò sọ mọ́lẹ̀ o. Aláàjì, ṣé ẹ̀ńtàn bàbá ní ṣe nǹkan, ṣé wọ́n ó ṣe ìwé ẹ̀? Ìwé látọ̀dún wo? Déètì wo tẹ̀lé náà?
Àwọn ló ní ká kíkẹ́ ńgbà.
Ọkùnrin sọ̀rọ̀ lórí ká kíkẹ́ ńgbà yẹn, èmi ò tẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ kúkú ní ká kíkẹ́ sọ̀rọ̀.
Ń gbọ́ sọ̀rọ̀ ní mi tí ẹ rántí. Mo gbọ́ tó ní wọ́n gbà, ń gbọ́ Blessing, ń gbọ́ Blessing, wọ́n ní wọ́n gbalé lọ́wọ́ yín.
Wọ́n gbalé lọ́wọ́ wa.
Wọ́n náà gbalé lọ́wọ́ yín o. Tòótọ́ tòótọ́, mo má jẹ́ wọ́n parọ́ ń bí.
Ibẹ̀ náà ti kúrò ní ibẹ̀.
Wọ́n náà ti gbàyàwó lọ́wọ́ ẹ̀.
Wọ́n gbàyàwó.
Alàgbà, wo gbà.
Ọkọ mi lè Ọkọ mi ni wọ́n.
Ẹ gbà. So now, Ọlọ́run ti, ẹ wo bí Ọlọ́run ti, ó Jésù ti rán mi níṣẹ́. Mo èmi ti mú ọkọ ìlànà bíríìjì. Ọlọ́run ti lù mí lọ́pọ̀lọpọ̀. Èyí kéèyàn máa yìn mí, èmi náà fi ògo fọ́lọ́run. Ìbóyá nínú ẹ̀jẹ̀ tí mo gbàgbẹ́ náà, bóyá ọ̀nà ẹlòmíì rí sọ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. So in tí wọ́n bẹ́ẹ̀ ṣe, in tọ́lú bí tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé. Muyideen, èmi náà rí ìlíìsì ẹ ní ayé àti ní ọ̀run. Ká lè bá a kọ́ nípa tèmi pé Gabriel ṣe wọ̀n kò lè ṣe. Ìrí èèyàn kó mi bọ́ tàbá ìrí nígbà wọn ti dé ayé. A jẹ́ first time, a jẹ́ ìgbà àkọ́kọ́. Wọ́n bá yẹ kí lẹ lọ ṣe lọ́jọ́ sí tẹ̀sí ìgbà jáde, kí lẹ lọ́jọ́ ṣe travel?
A lọ ṣe passport.
Passport, kí lẹ fẹ́ ṣe fún yín?
Mo fẹ́ kó wa travel.
Wọ́n fẹ́ rán yín lọ US. Kí passport yín jáde lẹ̀ ń retí à.
Yes.
Ògo ni fọ́nà fún mi tọ́lọ́ ní oṣù wádé. Ó ṣe o Muyideen, ó ṣe o, Ọlọ́run ó máa, Ọlọ́run jẹ́ wọn tẹ̀wá síwájú o. So èmi ń release ẹ o, ń gbọ́dọ̀ kan tó ń sọ tó ní nǹkan fẹ́ ṣe fún ọ, nǹkan fẹ́ ṣe fún ọ, wọ́n ní nǹkan fẹ́ tọ́ so tó ń wáyé ní mi ní ṣe wà lọ mi ní tí mo bá fẹ́ ṣe fún ọ. Gbogbo ògo jẹ́ tọ́lọ́run. So gbọ́ yín tí ẹ̀ ń wò wá, ẹ ò ní rí dààmú.
Àmín Jésù.
Ó yà mí lẹ́nu o, ìbí ìlú wà. Òun live fine, they living okay. Ntí máa wọ̀ ló wọ̀, ntí mò ń kó sẹ́sẹ̀ ló kó sẹ́sẹ̀. Nǹkan bá mi gbé wá ní 120,000, ó ní màá wọlé méjì tí màá gbé lé ọ lọ. Àwọn yóò tún mọ ní dáàdì, ṣé wọn ẹ̀dì yín, wọ́n ẹ̀dì yín. Ẹ́ ọ̀fẹ́ ayé ọ̀fẹ́ ló ń gbé. Ògo ni fọ́ Alájì, mo kí yín o. Ẹ bá ń kí Alájì o, ẹ bá ń kí Alájì o. Láti di àgbègbè, ẹ bá ń kí wọn o. Ẹ bá ń kí wọn. Àwọn yẹn ti pé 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 ẹ̀yin tẹ́ ń pè látò mélòó mú tẹ̀lé. Thousands of calls mi, ẹ má bínú. Ẹ ṣé, mo dúpẹ́ báyìí tẹ́ pé. So kọ́lọ̀ kó máa bá ń sin ọ. Wọ́n lórí ìyàwó tó fẹ́ o. Kálẹ̀mí ni mo wà fún ẹ̀sìn, má gbà padà. Bèèmí kọ́ o. Sẹ́mi àti mo rí orí ni.
Rárá sà.
Ìmọ̀ rí.
Àwọn gbọ́n wọn fẹ́ kán fẹ́yàn Nàìjíríà.
Mo ní wọ́n fẹ́ ẹnìkan tí ń bá sọ̀rọ̀ láti abroad. Ṣé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Insist pé
Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ l'abroad? Láti ìlú wo l'abroad? Láti ìlú wo l'abroad? Láti London tó ti fẹ́ fẹ́ ẹ. Mo ní èèyàn fẹ́ fẹ́ ọ. Ó ní no, ó lẹ́yìn tó ń fẹ́ fẹ́ rí. Ó dà.
Wọ́n pè lánàá pé Ọlọ́run ní kò wọ́n ṣe mistake láyé o.
Ẹni ẹ̀ pè pọ́lọ́ ní kó sọ So ògbó ní fẹ́ jáṣà fi gbogbo nǹkan lẹ̀ kí n kí Aláàjì.
Ó pè sọ́dọ̀ ọ̀bọ̀ ó ṣàdúgbò.
Ọlọ́run ti lù mí níwọ̀nba. Ọlọ́run ti lù mí. Ògo ni fọ́lọ́. Mo release ẹ o lórúkọ ti bàbá, ti ọmọ, àti tẹ̀mí mímọ́. Tó bó ibi tó bá wà, bó wà Àgbàlá Gabriel, ògo fún Jésù. Bó wà, ògo fún Jésù. Ìrìnàjò tí yín náà yóò jẹ́ nílé o. Pẹ̀lú àlàáfíà ni mo fi release. Bí o bá wá fẹ́ wá church, ẹ máa ń lé o. Ẹ bá wá sí ọ̀gẹ́, ẹ máa wá fine. Bí bá wá, ògo ni fọ́lọ́. So ẹ bá ń ṣe ẹ gbé fọ́tò rẹ, bá gbé ìwé ní ẹ̀fọ́.
Èmi kò tí ń gbé mo ti jẹ́.
Ẹ jẹ́ ń gbé lọ, ẹ tó jẹ́ ń gbé lọ náà.
Ẹ̀dùnú, ẹ̀dùnú, ẹ̀dùnú.
Ẹ jẹ́ ń gbé lọ.
Ẹ̀dùnú, ẹ̀dùnú.
Báyọ̀ wà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, ìdílé, ìdílé, ìdílé. Yorùbá ní gbàmígbàmí léèyàn gbà, àìgbà mí ìsẹ̀mí o. Wọ́n tún ní kí n bẹ pásítọ̀ sí. Bóyá àwọn tí pásítọ̀ sọ gan, bóyá kò tẹ́ Muyideen lọ́rùn. Tó jẹ́ kó kàn gbà fọlọ́run pé bọ́lá ṣe sọ̀rọ̀ àwọn ọmọ ìjọ sọ̀rọ̀.
Tí wọ́n á bẹ pásítọ̀, tí pásítọ̀ bá láwọn òbínú mọ́, tí Muyideen sì ń bínú kọ́ sáwọn ọ̀bẹ̀rẹ̀ méjì ni. Pásítọ̀ láwọn yọ̀ǹda ẹ̀kọ́ máa lọ, bóyá ó fẹ́ lọ lóòótọ́, bóyá ó ti wá make up mind ẹ̀ láti change nísìnyí, ẹ já bí sọ̀rọ̀ ká bá wá bí òun tó bá ní òun ti gbà láti dúró náà fún pásítọ̀ ní wàá bẹ̀ wọ́n, òun sì gbọ́. Ṣùgbọ́n tí wọ́n bá sì lóun ti bẹ̀rẹ̀ lọ, tí mo sì bẹ pásítọ̀ tó ṣé mo fojú pásítọ̀ gbolẹ̀ ní àbí mo fi Muyideen gbolẹ̀? Jáde ọkọ̀ tó sọ̀rọ̀ rẹ̀ ike tó bẹ kí tó ok, ṣé o gbà láti dúró báyìí àbò sì fẹ́ lọ náà?
Ẹ jẹ́ máa lọ.
O fẹ́ máa lọ. Now, question for you. Tí Muyideen bá lọ, are you staying behind or you are going with him? Ó dúró àbẹ̀jọ́ lọ.
Mi lè tẹ̀lé wọn sí because mo fẹ́ kán dúró. Ọwọ́ ìgbà tó wà bíbà, ayé wọn yí padà.
Ọ̀ ọmọ tó wà ní.
Sá ìgbà tèmi fẹ́ wọn tí wọ́n wà pẹ̀lú àwọn crew àti dáì, wọ́n change.
Ìgbà tó wà pẹ̀lú crew dájú ló fẹ́ sọ.
Bẹ́ẹ̀ tó ń join wọn tí wọ́n marry èmi rẹ̀.
Ṣe pé mo ti free ẹ̀ tẹ́lẹ̀ ló ń sọ.
Ẹ ó yé mi, yé mi.
Pé gbà tí ìgbà tó wá.
Kò sí bí ò sí sọ dáadáa, mo ti bá tún un sọ.
Ìgbà tí a fẹ́ra wa sílé tó ń bá wọn rìn gẹ́gẹ́ bí ó tó kọ́ tó jọ ń ṣiṣẹ́, tó ń travel, tó jọ ń ṣe, inú wọn gan máa ń dùn.
Ní sọ another question. So o ti gbà láti dúró bí báyìí, ìyàwó rẹ̀ ò ní tẹ̀lé ẹ lọ, kó o wá lè dúró torí ìyàwó rẹ̀, so o gbà láti dúró?
Mi ìgbà láti dúró, mi fẹ́, ọkàn mi ò dúró lákàtà Àgbàlá Gabriel. Ẹ jẹ́ máa lọ.
Ẹ má béèrè béèrè má
Láyé
Ń bo lọ́wọ́ máa lọ.
lọ.
kò síbi tó fẹ́ lọ sí.
Ẹ̀ ń bo lọ́wọ́ máa lọ.
Kò síbi tó wọ́n á tún padà sí square one.
Ilé náà ilé ẹ̀ wà ń bẹ́ o, no, square one kí ni?
Dájú ṣe ẹ̀gbọ́n, wọ́n tún padà lọ wọ́n ṣe lọ ṣalábàárù.
Okay, it's alright, it's alright. Another thing. Wọ́n fẹ́ gbé wọlé ẹ̀fọn sí wípé ìwọ náà ló sì nílé.
Mi ò gbé ilé yẹn mọ́.
O gbélé ẹ̀ mọ́.
Mi ò gbé ilé yẹn mọ́.
Why?
Tí tọ́kàn mi bá ti yọ kúrò ní nǹkan,
Ṣé torí pé lèyẹn wà níbí ni?
rárá.
Tó bá ti kó wà ń ta tí ò sì bí wà gbé bẹ̀.
Tó bá ṣe kó wà níta ní ilé wa, bọ̀ tó sì wà níbí, tó sì wà lákàtà wọn.
Kò sí lákàtà mi o. Alàgbọ́ ní tó bá ti wà tó wà lákàtà.
Ìwé tó fẹ́ gbé fún ẹ ní ìsìn kó wọ́n sí wa.
Ó lè fi alákàtà mi. Sínú kọ́ńbáàdì mi wọ́n kọ́ sí.
Mi ò lè gbé ilé yẹn.
Ó sínú kọ́mpáǹdì.
Church mi ò lè
Compound kan náà wá sí ilé
Ń bo lọ́wọ́.
gbé ilé yẹn.
wa yẹn, ẹni wá wò sá, ìta ló wà outside the premises. Ilé dẹ́pọ̀
That means ní irú wedding wo lẹ ṣe?
Court wedding.
registration, engagement.
Court wedding gidi, wedding olóògbà. Sorry uncle, sorry.
So why are you pretending that you love him?
I love him so much, sir. I'm not pretending.
And if he leaves, you stay.
Sir. I don't want him to leave because if he leaves, he will go around to be doing so many things that is against God.
If he leaves, you stay back. Fine.
I want him to stay.
But if he leaves, you stay.
Sir.
If he leaves, you stay.
I don't want him to leave, sir.
You have not answered my question. What of if he now decided to leave? Will you stay back or you follow him to bring him back?
I cannot follow him. You would help us to settle so that he will stay. For him staying here is my own job. So I want him to stay. Anything that is bothering his mind, he should say it out so that there's going to be correction for it. Rather for him leaving here to another spot, another place.
No, it's
Blessing, wà á tẹ̀lé ọkọ ẹ̀. Is your husband. Lóòótọ́ ibi ilẹ̀ ti mọ́ra. Ibi ìníwọ̀ wá. Ibi ìlàmú náà wá. Church ilẹ̀ ti pàdé, fine. Gbogbo Adam náà sáyẹn tó ń sọ. Pé ẹ ò fẹ́ kó kí ní àjò ẹ̀ kó. Ọlọ́run ló ní ìrìn àjò èèyàn lọ́wọ́. Ọlọ́run ni. Ẹ ti fẹ́ra. Ẹ ti ṣe court wedding. So èmi gan fúnra mi gan nípa orí ọ̀fẹ́ Jésù. Mo ti release ẹ náà tẹ́lẹ̀, ò bá mi ṣe nǹkan kan tẹ́lẹ̀. Ìwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló ń bù ni ó fi tó fi padà wá sínú compound office. So for now, Jésù ti ó ti lò mí fún ẹ níwọ̀nba. So ó ti free Blessing, wà tẹ̀ lọ́kọ ẹ, wà tẹ̀ lọ́kọ
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
ẹ.
Láàárín yẹn, a ní láti clarify kankan láì tó ṣe láàárọ̀ yìí.
Torí ìyàwó ẹ̀ ní í ṣe pé òun ò fẹ́ tẹ̀lé. Kọ́ má jẹ́ pé láì tó ṣe láàárọ̀.
Níbo ló ṣe láì?
Àwọn èèyàn máa sọ pé nǹkan tó sọ, ó ní ẹ̀ báyàwó òun sùn. Ó lẹ̀ ń báyàwó òun sùn. Sọ ìgbà tíyàwó ẹ̀ ló kó lọ sí ẹ bá fi sọ àwọn èèyàn ló ń gbọ́ yìí. Wọ́n á ní à ìdí tí ó fi ṣe láìpẹ́ ìyàwó ẹ̀ ṣe ló ń mú un lọ. Sọ ẹ já clarify rẹ̀ ẹ bí ó ṣe láìpẹ́ láàárọ̀. Sọ pé Bódìjà làwa sùn mọ́jú. Gbogbo tó lọ pátá Bódìjà
Olúwa yìí.
Ẹbí àbí tó ṣe láìpẹ́ tó ṣe láàárọ̀ yìí tó ní dájú báyàwó ẹ̀ sùn.
Dán bẹ́ ṣe ń
Ó yá clarify ẹ̀ o.
Bá ń gbé bílí wá. Bá ń gbé bílí wá. Bá ń gbé bílí wá dáadáa náà.
Ó ní dájú báyàwó sùn.
Ó ní kọ̀kọ̀kọ̀ wà. Ó ní kọ̀kọ̀kọ̀ wà.
Bá ń gbé bílí mi. Ó lè gbé ètò tóbi jù mẹ́.
Sọ̀rọ̀ báyìí kan parọ́. Kò dáa. Kò dáa.
Gbà àǹtí kí lélẹ̀?
Bible.
Ẹ̀yà gbà. No, Alhaji.
Daddy, irọ́.
Alhaji rárá. Ẹ́ ah no Alhaji ẹ jẹ́ ẹjọ́ kan.
You can't be a judge of your own case. Relax. Relax, relax.
Muyideen lẹ́nu oṣù mélòó?
Relax. Relax.
Níwọ̀n tó ṣùgbọ́n tó ní ìyàwó ẹ̀ ní fibroid.
Relax.
Tó ní ìyàwó ẹ̀ ní fibroid pé bẹ́ẹ̀ ṣe sáré lọ ṣe pé kó má bàa dàgbà. Àtàntà nọ́mbà sọ ọ́.
Mọ́mì.
Pé sọ́ọ̀rì kò yẹ kí n máa sọ o. Kí lè ṣe fẹ́ ṣe?
Àṣìṣe operation.
You know what? Ẹ̀gbọ́n mi. Pastor.
Muyideen Alhaji mò ń bọ̀. Muyideen.
Pastor. Relax.
Alhaji wàhálà wà o.
Relax. Relax. To belittle you. Don't have to write in your presence. A leader is meant to take somebody. Bóyá ó jẹ́rọ́, bóyá ó jẹ́ òótọ́. Muyideen said something that tí ìyàwó bá wá rìpọ́ọ̀tù òun fún yín, ẹni gbàgbọ́ ló tó sọ ju tó ń sọ lọ.
Ṣé mo di?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ sí, ìdílé fẹ́ sọ fún mi. It's obvious. Muyideen then ẹ̀ lè gbé sẹ́gbẹ̀ẹ́ pé ìtẹ̀yìn àti tìyàwó ẹ̀ gan. Torí ibi tí ìyàwó ẹ̀ gan ti ń bọ̀ kóòrùn náà ti ń bọ̀. Ibi tí Muyideen dẹ̀ ti ń bọ̀ kọ́lẹ̀ yìí náà ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
So the presentation n tó fẹ́ sọ bí àárín àwọn tó wà tó fi sọ̀rọ̀ yẹn inú fi present yẹn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ náà láti ìgbà bí ò fẹ́ sọ.
Ọ̀rọ̀ sọ láàárọ̀ ni.
Kí ni mo ṣe?
Ẹni kò dáa ló gbẹnu sọ.
Ta ló wà bẹ́ẹ̀? Àbí?
Yes, sir.
Ó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láti ìgbà bí ò fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ni mo ṣe?
Ẹni kò sọ.
Ṣé rí Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ má dwell so much on that. Nítorí pé ẹ ti wà tí pẹ́tẹ́ tí ṣe sóò yìí. Inú àwọn sóò tẹ́lómi fi Àgbàlá Gabriel náà ni Muyideen wà nígbà yẹn. Tẹ̀tí àwọn yẹn ti mọ̀ yín gan o. Eléyìí tá à ń ṣe lónìí, inú ẹ̀ náà lẹ́nu yóò fi mọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Inú àwọn tí
Inú tí Muyideen náà ti mọ̀.
ìmọ̀ tó kọ́ mọ́ ọba ìfọ́sí nígbà.
So what are you telling me?
Tí ó lè fi ọjà nílẹ̀.
So what are you telling me? So you don't need to stress yourself. I mo sọ àwọn kankan fún un and I'm very sure he's going to work on it. Ẹni tó kọlà tó wà mí. Àti ẹ tí mo lò
Ẹgbẹ́ ẹ̀ lẹ́
bí wọ́n ṣe já wọn wọ̀n tó jinlẹ̀ tọ́gbọ́n ẹ̀kọ́ sínú ọpọlọ bàbá rẹ́fẹ̀rẹ̀ntì evangelist yìí wọ́n mọ̀ fi yọ́ mọ̀ dùn mọ́ wọn but níjọ́ tó bá dùn wọ́n yá gbogbo àwọn ọ̀kọlà ẹni mú àkọlà ẹ̀ tí wọ́n á rẹ̀ tó kọlà fún wọn tí wọ́n wá mọ́ lójú tí wọn ò kí ìtàn kò ń lọ kọlà fún wọn lè kúrò náà yẹn wọn. Muyideen, like you want to release him today, ó ti wà lákọọ́lẹ̀ wípé you have touched his life.
Ẹ ti ṣe nǹkan tí Ọlọ́run rán yín fún kẹ́ ẹ ṣe. Òun náà dẹ̀ sí tọ́lọ́run náà, òun náà sí ó ṣe. Èyí tọ́lọ́run náà sí ẹ̀yin lẹ́mọ̀. Èyí tọ́lọ́run náà sí ẹ̀yin lẹ́mọ̀. Nǹkan tó bá tá a bá lè kọjá lára ẹ̀ tí ò ní so wá mọ́lẹ̀, ká má dúró pé à ń wò ó pọ̀ jù, ká lè sì máa lọ. Nítorí pé tó pọ̀ láti lọ bá. Ibi Jesus lẹ́pẹ̀ lẹ́ẹ̀kan, ẹgbẹ́ Bíbélì tó jẹ́ pé gbàgbọ́ lẹ́yìn Jésù ni. Tí wọ́n pé gbogbo ibi tó ti yẹ kí Jésù tẹ pọ́s kó claim right kó fọra rẹ̀ mọ́ ló ti ń dúró, kò ní ríṣẹ́ jẹ́. Tí wọ́n pé gbogbo right náà ló ti ṣàṣàlà ń jà fún, kò ní ríṣẹ́ jẹ́. So gbogbo àwọn tá a bá fi ra láṣíwájú, gbogbo àwọn Ọlọ́run ṣàánú wa, yóò jẹ́ àgbélé ayọ̀. Ọlọ́run lè kọ́ wa mọ̀ sí. Pastor, what I like from what you said, if this guy insisted that òun á fi mí sílẹ̀, his wife too is leaving. I love it like that. She should go to another church. She should go to another place. Torí pé kò sọ pé ìgbé ayé yìí ló wu òun nígbà tó ń fẹ́. Mo bí lẹ́ẹ̀kan, ó ní ìgbé ayé rẹ̀ wu òun. You work on your wife, your wife work on you. I worked on my wife, my wife work on me. Let her go and work on her husband. Ó tèmẹ̀ sí tó fẹ́ òun táyé ẹ̀sùn. Ó lè jẹ́ pé ìfẹ́ rẹ̀ yẹn gan ló tayé ọkọ ẹ̀sìn pàdé òyìnbpadà àbí nǹkan mi. So let her continue from there. He should not stay behind. God bless you.
Amen.
And the shows.
Tó o bọ̀ bá ti bá sọ pé bóyá mo jọ tó ní.
Wọ́n padà bẹ̀rẹ̀ ohun
Mi ò bá dá Alájí.
Ta ló gbé báyìí wá jáde? Ẹgbẹ́ padà bẹ̀rẹ̀ sí bí.
Muyideen Muyideen ó ní Muyideen Àgbàlá dé.
Let me tell you, even after leaving this place, tí ó máa jẹ́ bí òpin rẹ̀ bẹ́ẹ̀.
Àwọn yóò máa pè bẹ́ẹ̀ yẹn.
Èyí ló pin ìròyìn náà. Bàtà mi dà, ó kì í àti bọ́tà. Àwọn òrìṣà.
Láti hand over ìwé ẹ̀ gbogbo everybody láti jẹ́ kí wọ́n ti gba ìwé ilé ẹ̀.
Wọ́n ní ẹ hand over o, but you need to sign. Gbogbo owó yẹn ti sign. Ẹ bá sign.
Okay.
Máa gbélé ẹ̀ o. Máa gbélé ẹ̀, kọ́pì ló ń bọ̀ mi.
Ẹ kọ́pì ẹ jẹ́ bá ṣe gbogbo bá rí.
Ẹ̀jẹ̀ sàmì méjèèjì kó náà sign yẹn.
Alhaji Muyideen. Alhaji Muyideen. Ẹ wọn lè fún wọn yìí.
Bóyá ẹ ṣe ti ń tọ́ka fún méjèèjì lọ.
Ẹ wọ́n náà wá.
Ẹ jẹ́ ká ṣe kejì.
Alhaji Muyideen. Ok, sọ́bí ẹ̀ méjèèjì. Ṣé wọ́n wá rí obìnrin tó ń ṣe fídíò yẹn lánàá? Ààyè. Torí obìnrin yẹn ní kéèsì tí ò jẹ́.
Lọ́sẹ̀.
Ó ní kéèsì. Ìbọn gbé kámẹ́rà sí lójú.
Kéèsì mi náà.
Yóò jẹ́ kéèsì ẹ̀rọ. Yóò jẹ́ kéèsì mi.
Ẹ kò máa sọ nǹkan kan. Ẹgbẹ́ tó sọ̀rọ̀.
Ṣé wọn ò dá mọ̀? Wọ́n dá mọ̀. Ẹ̀bẹ̀ ní ń dá mọ̀ ló fi ní kéèsì. Ló tó sọ ṣé wọ́n á dá mọ̀? Lówó tá wọ́n dá ẹ̀mí. Ó dá arẹ́ nìyí o. Wọ́n pè láti ìgbà o. Wọ́n pè látàwọ̀.
Pé ló pè ní àná.
Ẹ́
Ok, ọjọ́ ló sáyẹn.
Pen.
Okay.
Okay.
Ìsáré. Witnesses. Ṣé kí àwọn witness?
Witness.
Wà á sáyìn, ó wà ní ọgbọ́dọ̀ gbọ́n sáyìn. Báyọ̀ wà ní.
Witness.
Èmi. Ẹ ti sáyìn náà.
Ẹ má sign witness ẹ̀ náà.
Ọyọ́ bẹ̀rẹ̀ ìjà. Jẹ́ fóònù rẹ̀. Fóònù rẹ̀ dà.
Fóònù tí mi ní ìyàwó mi lónìí.
Tiẹ̀ dà.
Fóònù tí mi.
Pírẹ́sì kò lè tí àwọn fóònù lè tí àwọn èlé lè.
Kí ló tó wọ́n ṣọ́ọ̀bù fún ẹ, kí ló tó rọra fóònù? Odidi ṣọ́ọ̀bù bíi 1 million plus. Kí ló tó ra fóònù? Kan tó dáwọ́ lórí, kan dáwọ́ lórí ẹ fẹ́ kára fóònù fún ẹ. Kò sọjá.
Gba fóònù ẹ̀ jáde.
Kò sọjá. Kò sọjá. Ẹ́.
Ẹjọ́ sí ẹjọ́ kẹjọ fún wọn, ẹjọ́ máa sùn ẹ fún wọn.
Ẹ sọ sọ bẹ́ẹ̀.
Wọ́n gbà wẹ́ di wọ́n ń dá mọ́tò.
Àwọn tó wọ́n.
Aláàjì, ẹ ṣé o. Aláàjì Oríyọmí Hamzat.
Ẹ wá lọ pàpọ̀
Oya, hello. Hello. God bless you. Okay. Ẹ ah, mo ẹja kí Aláàjì. No, no, ẹja kí Aláàjì. Ẹ àgbàdé wọn. Àgbàdo ọjọ́ tá a kọ́kọ́ pàdé, mo jẹ́ kó mo aṣíwájú lẹ́yìn. So àwọn nǹkan yìí Ọlọ́run tí ń lò yín fún. Dóò gbàtẹ́mi bẹ̀rẹ̀ social media, ìlà àǹfààní àti wọn social media, mo kàn máa ń gbọ́ pé wọ́n máa ń ṣe kọ́kọ́ látẹ̀lé rédíò. So bẹ́ẹ̀ nígbà tá a dé wá bẹ̀rẹ̀ tí mo táwa náà wọn social media tẹ̀lé pé social media wò tí ì fẹ́ gbà yẹn. Nígbà tó wá di pé ó ń gbòòrò tí mo wá ń rí àwọn náà social media, ẹ dádì náà máa ń ṣe prógámù àgídìgbò nǹkan kan. So lásìgbà yẹn mo ó wù mí bá mi àti bàbá wa yìí á pàdé. So mo rántí nígbà yẹn tí Ọlọ́run lè dé ká pàdé, that was last year, a lọ ṣe program lórí rédíò wọn ni pàdé pàdé nípa ọ̀rọ̀ Jésù. So inú mi dẹ̀ wá dùn pé ó tún máa jẹ́ ìgbà kejì lénìí tí a tún máa pàdé, kì í ṣe fún ikú, kì í ṣe fún àrùn, kì í ṣe fún ìbànújẹ́, kì í ṣe fún ìráre. Ọ̀dọ̀ wọn Àgídìgbò náà gbé Muyideen lọ́gbà tán rí. So inú mi dẹ̀ dùn pé gẹ́gẹ́ bí àgbà wọn nínú irú mi gbọ́dọ̀ wà kí nǹkan báyìí kó wọ́, kí ló ṣẹlẹ̀, á tànà sí i. Wọ́n dẹ̀ wà bí nípa àlàáfíà wà. Àgbàlá Gabriel, kí ló ṣẹlẹ̀? So Àgbàlá Gabriel live and direct, Àgbàlá Gabriel tí wọ́n. So èmi náà wá ṣe thank you ní Àgídìgbò. Aláàjì ẹ tí mo wá ẹ fún mi mọ́ọ̀tì àlejò tí ò jẹun wá láti gbà mí.
Wọ́n tán ara rẹ̀. Wọ́n tó ti ṣe rédíò náà tí mo kàn wọ́n wípé èmi o.
Rédíò tọ̀ kí n ṣe mi ṣe rédíò tọ̀.
Wọ́n tán ara rẹ̀.
Christian àlàyé ń gbọ́.
Ọ̀yà jẹun Rán létí.
rédíò tọ̀. Níbo kì í ṣe mi ní o.
Ọ̀yà tẹ́ ẹ máa lọ tẹ́ ẹ máa rárá yé létí.
Aláàjì ṣe rédíò tọ̀ Aláàjì. So a lè ṣe ń bọ̀ lágbọ̀dọ̀ gbogbo nǹkan.
Ọjọ́ náà mi ò tiẹ̀ wá mọ̀, mo kàn pàdé. Bàbá Túndé ló sọ fún mi, Túndé tó ń ṣe ní ẹ̀kọ́ mi. Ó ló sọ fún mi Àgbàlá Gabriel, ẹ̀rọ Túndé Àgbàlá Gabriel. Wow, I want to know you.
Ó kì í tí mo wá sọ̀rọ̀ yìí yẹn.
Mi ò mọ̀ rárá. Èmi kàn kọjá wọlé lọ, mo rí pé àwọn èèyàn tó wà ní.
Aláàjì ni o, Aláàjì number one, òpè méjì nìbàdàn, Oríyọmí Hamzat. So ẹ̀yin tí ẹ wà lórí péjì wa, tẹ́ ń follow wọn, tẹ́ ní nọ́mbà wọn lọ́wọ́, ẹ lọ sínú inbox wọn, ẹ kí wọn on my behalf, ẹ kí wọn pé wọ́n ṣe tí ìbá ṣe bá wọn Wọn bá gbélé dé station lára station làwọn àlè lọ pé kí ló ṣẹlẹ̀, ta ló gbégbá lé ẹ lórí? Bẹ̀ẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, inú mi dùn fún wisdom yìí. Wọ́n dẹ̀ kó wọn lọ́dọ̀ wọn. Nọ́ọ̀mù kálẹ̀ lómi ni lójú ẹsẹ̀ làwọn náà tàn án kínní ń gbọ́ máa wí tẹnu ẹ. No, no, àwọn ilé ìwọ̀n yìí kàn sí rédíò lásán. They have a great wisdom. Inú mi dùn fún ọgbọ́n Ọlọ́run yẹn pé no, ẹ ń gbọ́ Àgbàlá Gabriel ń lọ wo bọ́rọ̀ ìṣiṣẹ́ ni. Wọ́n dẹ̀ pé tó yà mí lẹ́nu ni pé gbogbo ohun tó yẹ kán ṣe lé ní báyìí sí àti wà tó délé lọ́sàn-án báyìí, gbogbo ohun tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ gbé sẹ́gbẹ́ kan, wọ́n dẹ̀ ń bọ́ mi. It is a great privilege. Ẹ̀yin yẹn lórí comment, bá mi kí wọn. Ẹ̀yin followers wọn, ẹ̀yin followers wọn tó wà lórí afẹ́fẹ́ right now, ẹ̀yin followers wa tó wà lórí afẹ́fẹ́ right now, lórí comment, ẹ̀ máa kí wọn. Tẹ́ bá tún dé orí nọ́mbà wọn ní WhatsApp, ẹ kí wọn. Ẹ̀kún bẹ́ẹ̀ ni pé wọ́n á lépa àlàáfíà pẹ̀lú èèyàn gbogbo. Èmi o, títí di àárọ̀ ọ̀la, I love Muyideen. Mo nífẹ̀ẹ́ o, nífẹ̀ẹ́ ìdílé ẹ̀. Mo ń gbàdúrà pé ohun gbogbo tó dáwọ́lé kí ó yọrí sí rere. So bí ó dẹ̀ ṣe ń lọ, Ọlọ́run ṣe ọ̀nà rẹ̀ ní rere. So Muyideen gba freedom ẹ o, ó gba freedom ẹ nípa oore ọ̀fẹ́ Jésù. Alhaji, once again, thank you, sir. We appreciate you, sir. Ọlọ́run á wà pẹ̀lú ìdílé yín àti ọmọ àti aya àtẹ̀yìn àtàwọn òṣìṣẹ́ yín. Ẹ̀ ní jábọ́, ẹ̀ ní jábọ́. Àmọ́ a máa ń kọrin lọ pé ayé ń retí ògo rẹ o. Ayé ò retí ògo, ẹ̀sín ni wọ́n ń retí. Ayé ò retí kó dáa fún yàn, ẹ̀yẹ ìyẹ́ ni wọ́n retí. Ohun tí ayé lè máa retí nípa yín ní yẹ̀yẹ́ tàbí ní ẹ̀sín lọ́dọ̀ yín, ohun tí ayé ń retí lọ́dọ̀ mi bí yẹ̀yẹ́ bí ẹ̀sín, Ọlọ́run ò ní gbà fún wọn.
Àmín Jésù.
Jeremiah chapter 1 verse 19, Bíbélì wípé wọn ó bá yín jà, wọn à ní borí, torí pé mo wà pẹ̀lú yín. Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín, Yóò wà pẹ̀lú ilé iṣẹ́ yín.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ohun tẹ́ ẹ̀ á ń dùn pátá, Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Àánú yóò máa sọ̀rọ̀ sí Ẹ ò ní wálẹ̀, èmi náà ò ní wálẹ̀.
Àmín Jésù.
Ẹ ò ní jábọ́, èmi náà ò ní jábọ́. Ẹ ò ní ṣubú, èmi náà ò ní ṣubú. Á jọ máa tẹ̀síwájú in the name of Jesus. Ṣé n clear? Ẹ̀gbọ́n mi ní Alhaji Rẹ̀mí Hamzat, aṣíwájú wa ni wọn o. A dẹ̀ tún lè pè wọ́n ní bàbá. Àwọn kọ́lá bí mi ò
Ẹ má dáa lóhùn.
mo ṣe 31 ní.
Mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ rẹ.
Kí lẹ fẹ́ gbà, Alhaji? Ṣé n gbé fìlà ọlọ́pàá ìlú?
Rárá, mo fẹ́ gbà.
Èmi náà tún gbà nǹkan lọ́wọ́ yín.
Ẹ kékeré tọ̀dọ̀ mi ẹ̀. Ọmọ ìdí òkúnlẹ̀ bàbá mi ṣàdúrà. Tí mo bá padà bọ́ta tó padà síbi tó wà tẹ́lẹ̀ àti kó bọ́ta báyìí kó jẹ́yàn, èyí tó sọ nínú ọkọ rẹ̀ ni pé kó jẹ́yàn gẹ́gẹ́ bí òwe tí mo palẹ̀. Mo fẹ́ kó kúnlẹ̀ fẹ́ sùn. Bá ní pé nǹkan kan ní òye tó fi ṣe bẹ́ẹ̀ kó lọ́ọ́ fi yẹ tí mo fẹ́ gbà mí.
Ó yá. Ẹ wá sún yín tó máa àjọ pray fún mi.
Bẹ́ẹ̀ You are man of God.
Alhaji pastor. Àjọ pray
You are man of God. Mi sáfà. Ọmọ kéwìlì mi, you are a man of God already. Ṣé bí you are a pastor now?
Gbogbo ẹni tí ń ké wáàsí kọ́ làáfàá.
Ọmọ sí wá sí ìwé èké o tó dé.
Gbogbo ẹni tí ń ṣe wáàsí kọ́ làáfàá. Ọlọ́run ń lò yín ju ọ̀pọ̀ àfà ṣíò ní nígboro, wọ́n dẹ̀ ń bọ̀ wọlé fún mi. Àjọ gbàdúrà fún mi. Gbójú sókè mú ìdè bí o ti ń kúrò níbí níwájú ẹlẹ́dàá ayé àti ọ̀run. Ẹni tẹ́mi ló lọ jí iṣẹ́ mi fún, wà kúrò níbí ní àlàáfíà, wà kúrò níbí ní ìtẹ̀síwájú. Olúwa yóò ṣe ọ̀nà rẹ ní rere. Olúwa yóò ṣe ọ̀nà rẹ ní títọ́. Joshua 1 verse 3, Joshua 1 verse 3, Olúwa sọ fún Joshua, Joshua, gbogbo bí bá ti fi ẹsẹ̀ rẹ tẹ̀, màá máa gbàbẹ̀ ní ilẹ̀ yìí. Ibi bá tún fi ẹsẹ̀ tẹ̀, mo ṣe ń kù mí, Ọlọ́run yóò gbàbẹ̀ fún ẹ ní ilẹ̀ ṣeré, ní ilẹ̀ ní. Genesis 26:12, Genesis 26:12, ẹ̀bí lè pé Isaac sì fúrúgbìn ní ilẹ̀ tó dé. Ó fúrúgbìn tẹ́lẹ̀, kò rí nǹkan kan. Ó ṣe wàhálà, kò rí nǹkan, kò rákòjọ. Ṣùgbọ́n bó bá dé ilẹ̀ kan, Isaac fúrúgbìn ní ilẹ̀ náà. Bẹ́ẹ̀ pé ní ọdún náà ó sì rí ọrọ̀ ọ̀run. Bẹ́ẹ̀ pé ní ọdún náà ń bò rí ọrọ̀ ọ̀run, Isaac sì ń pọ̀ sí, ó ń fẹ̀ ẹ́ sí, ó ń tẹ̀ ẹ́ síwájú títí tó fi di ènìyàn ńlá. Ibi ó ń lọ yìí, wàá máa fẹ̀ sí mbẹ̀, wàá pọ̀ sí mbẹ̀, wàá di ènìyàn ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí. Nígbà tí àwọn èèyàn máa rí ẹ, wọ́n á rí ògo Ọlọ́run lára ẹ.
Agbára Ọlọ́run kó tiẹ̀ lẹ́yìn.
Àmín.
Ọlọ́run kó tiẹ̀ lẹ́yìn.
Àmín.
Ẹ̀mọ́ kó tiẹ̀ lẹ́yìn.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù lọ.
Àmín.
Ọlá aláàbò àtà.
Láàárọ̀ làwọn alákùnrin gbogbo dáadáa tí wọn náà fẹ́ ṣe ní ayé, Ọlọ́run tó lè ṣe.
Àmín.
Kò ní sẹ́rọ̀ ẹgbẹ́.
Àmín.
Gbogbo ibi tọ́rọ̀ ẹ bá kù sí, Ọlọ́run bá yẹ.
Àmín.
Wàá gúnlẹ̀ láyọ̀.
Àmín.
Masha Allah la quwwata illa billah. Last word, don't forget. I talk to you before you get to the áńgẹ́lì rẹ, mo lọ lọ́run lò fún ẹ. Tí gbogbo ayé bá rí olóyìn tán láwọn ó ṣàánú rẹ. Kò ti wà nígbàdàn tí fẹ́ tí wọ́n rí ẹ. Bórí Yomi Hamzat bá wá sí bí áńgẹ́lì inú ayé ẹ̀ nísìn, Ìbàdàn yìí náà lájọ wà torí Yomi mú ẹkú ọ̀bẹ o. Tó mú ẹkú ọ̀bẹ ni ẹ̀tọ́ lọ lò fún ẹ. Ó ṣe dáadáa o, ó tún ṣe dáadáa o. Ẹ̀tọ́ lọ áńgẹ́lì tí ẹ̀tọ́ lọ rán sí ọ. Gbogbo tó o bá jẹ́ nú ayé, mọ́ gbàgbé dáadáa tó ṣe fún ẹ. Ọ̀rọ̀ mi ò jù bá lọ.
Alhaji, ẹ ṣé o. Alhaji, ẹ ṣé o. Bàbá, ẹ ṣé sà, ọdún sà, ọdún sà.